Ojú báyìí lọ, ó lè da igba màálù tó bá ti mọ́ pàdánì tí ọ̀rá ń dà wọ́n lọ. Ibi ó bá da màálù lọ ni màálù ń lọ. Èèyàn ló ń da màálù sínú oko. Ṣùgbọ́n tí àgbẹ̀ bá wá lọ mú àdá tó ṣá màálù, tó a ṣe case kan láìpẹ́ náà pẹ̀lú àwọn ṣẹpẹtẹrì, case yẹn tẹ̀ fẹ́ dá wàhálà lẹ̀. Wọ́n ti bu màálù pẹ̀lú àwọn àmọ̀tẹ́kùn náà ni pé òbó ni ọkùnrin sọ lẹ́ẹ̀kan. Ní tí ò yé, tí ò hàn sáwọn èèyàn, ó pọ̀ ju tó hàn sí wọn lọ. Ọ̀rọ̀ tẹ́ láwọn àmọ̀tẹ́kùn sọ tẹ́ ṣe lẹ́ẹ̀kan, tẹ́ ní kò yẹ kí wọ́n tún wà bí pẹ̀lú tẹ́ ṣe sámọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ló misbehave, kò hàn sẹ́yìn. Tó bá ṣe case yẹn, àwọn àmọ̀tẹ́kùn ò forí ko tó pọ̀. Kò hàn sí ìyàn, mi sì jẹ́ ó hàn sí yàn. Kódà èmi mo mọ bóyá paná ẹ̀ lọ́dọ̀ area commander, ọ̀gá wọn bàdàn gbọ́. Ọkùnrin gíga tó kọlà tó ga yẹn, tó jẹ́ igbákejì, ó wá bá mi nulẹ̀ ni tí ń dọ̀bálẹ̀, ṣùgbọ́n kò hàn sẹ́yìn. Ẹ̀yà fìbẹ́lẹ̀ ṣe rí kí àgbẹ̀ ó mú àdá kó ṣá màlúù, kó ṣá, kó ṣe gbogbo ẹ̀, kó ti wúndì màlúù, kó tún wá wá sí station pé màlúù jẹ oko òun. Ẹ dákun, ṣé kò tí mo fi lò lọ́wọ́ rẹ̀? Àbí ó ti ṣá màlúù dáadáa, kúkú fara mọ́ oko rẹ̀ tán jẹ ni. Bọ̀ tí Fúlàní bá wá padà wá lẹ́yìn tó wá bá wa pé àgbẹ̀ ṣá màlúù òun ládàá, á mú àgbẹ̀ yẹn o, á mú. Ìbá àmọ́ wa ní Fúlàní jẹ́ oko òun o, ó ṣe gbá o, ó ṣe kọ̀ọ̀kan anybody mọ́, because o report pé Fúlàní jẹ oko ẹ. Fúlàní ló wá report wípé àgbẹ̀ ṣá màlúù òun ládàá. So ibi tí àgbẹ̀ ti wá ṣá màlúù ládàá tó ti ṣe gbogbo ẹ̀yẹn, nígbà tí àwa bá investigate láwà débẹ̀. Ṣùgbọ́n kí investigation tó débẹ̀, Fúlà àgbẹ̀ ó ti wọ cell o. Àgbẹ̀ wọ cell because nítorí ẹ kó o ṣe lásìkò o ò ṣe. So tí ìwọ tó yẹ kó jẹ́ complainant, ó wà padà di accused. Ṣùgbọ́n ó wà lọ gbòòrò, ó wà lọ́mọ sọ fáwọn èèyàn pé, ah, Fúlàní jẹ oko mi, ṣe làwọn ọlọ́pàá tì mí mọ́lé, àwọn ọlọ́pàá tì mí mọ́lé fúngbà Fúlàní jẹ oko mi. Àwọn aráàlú tí wọ́n ní sympathy fún ẹ náà, àwọn náà wà máa ní, ah, àwọn ọlọ́pàá yóò da, Fúlàní lọ gbówó fún wọn, wọ́n ti jẹjẹ kújẹ, wọ́n ṣe kíní. Ṣùgbọ́n ẹni tó bá wá farabalẹ̀ gbọ́ọ̀rọ̀, tó farabalẹ̀ gbọ́rọ̀, yóò mọ̀ wípé àgbẹ̀ gan ti ṣàṣejù. Ẹlòmíì, Fúlàní kàn lè da màálù kọjá lásán, yóò àtàkì wọn ni. Fúlàní ò jẹ oko rẹ̀ o, kò sí kankan o. A mọ̀ pé lóòótọ́ tó bá da màálù kọjá, ó lè ti ẹsẹ̀ àwọn màálù, ó lè ba ebè jẹ́, ó lè tẹ kinní kan pa, àmọ́ ṣùgbọ́n wá rìpọ́tù. Ìmí àwà lóko àṣe case kan, oko tiẹ̀, ká sọ pé bíi lóko tiẹ̀, àwọn Fúlàní kọjá lọ ní ojú títì, ó sì fi oko ẹ̀ lẹ̀, ó fi obi tó ti ń dá oko rẹ̀ lẹ̀, ó sì lọ bá wọn lójú títì. Ìjà dé, wọ́n kóra wọn wá, ẹnì ṣó lóko, adébí oko, kò sí nǹkan kan. Fúlàní ní ojú títì lòun ti ló ti wá bá wọn. Ṣé mọ̀ gbogbo orúkọ bá yẹn, ṣe rí téèyàn ò bá farabalẹ̀, because iṣẹ́ tá à ń ṣe gẹ́gẹ́ bí nǹkan tí àbá yẹn sọ lẹ́ẹ̀kan, bí ẹ̀ ṣe iṣẹ́ tí ò dá láyé tó bá mú jẹ, ṣé ó lè mú tọ̀run jẹ ni? Kò possible. Ṣé ó yẹ yín? Mo wà pé mo ti rí àwọn ojú bíi mélòó mélòó kan tí mo ti bá treat case màálù jẹ kó jẹ màálù jẹ kó mi. Ṣé ó yẹ yín? Ṣé rí iṣẹ́ tá à ń ṣe, téèyàn bá fara balẹ̀, tá bá ní àwọn púpù yìí Fúlàní ni wọ́n, Yorùbá ti gbé case wá, mo gbọ́dọ̀ support Yorùbá against Fúlàní. Ó right o, kò right o, Case ṣàgbọ́dọ̀ favour Yorùbá ni. Kò possible, kò possible. Gbogbo èèyàn la wà fún. Tábà ní Fúlàní ni wọ́n àyàn wọ́n jẹ́ aṣọ́gbó ẹ̀ Ọlọ́run bẹ̀. Torí táwa náà bá ṣe, àwọn kan wà náà tí ó tu wò. Tí Fúlàní bá lọ tó lọ report pé case bàbá bàbá, wọ́n ó kọ lẹ́tà sí wa, wọ́n á ní case bàbá bàbá tá à ń ṣe, àwọn fẹ́ rí file àtàwọn parties. Nígbà tá a bá kó file àtàwọn parties débẹ̀, tá a bá ní ìgbésẹ̀ tá a gbé nì, tó bá wá ń bi wá pé eléyìí ṣé òórí ni, eléyìí ṣé òórí ni, ṣé o fẹ́ o gbọ́, o fẹ́ ní òórí pé wọ́n ṣá màálù ládàá, àbó fẹ́ rí pé màálù ò jẹ poison, ó kú sóko lágbájá. So
Ẹni tó bá rojọ́ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì ló rojọ́. Ẹ̀rọ tẹ̀ ń sọ yìí, lẹ́yìn ìgbà táwọn yàrá tún béèrè, ẹ̀ tún repeat ẹ̀ o.
So ọ̀dà máa dúró. So ẹ dákun, ìlú ò ní bàjẹ́, Ọlọ́run mọ̀ wá pẹ̀lú wa. Ẹ ṣe mo dúpẹ́. Ẹ ṣé àbá.
Mo ní àwọn àlàyé àti ìbéèrè lórí ọ̀rọ̀ yìí tẹ́ sọ fún wa. Nígbà tí ẹ ń sọ̀rọ̀ yìí, ẹni ọmọ kan ló ń da màálù lọ, I could remember 2 years back, màálù jẹ oko mi, mo wá report ní station. Ní ìdájí, ní ẹtí wọn láti ọdún wá bẹ́ẹ̀ bíbá yìí. Mo wá sí station, ọlọ́pàá yẹn ká wá lọ sí kálọ̀wọ́ oko. Èmi àtọlọ́pàá àti Kọ́lá òun ló gbé wa lọ. Ajẹ́ mẹ́ta, ẹnìkan péré ló wà lẹ́yìn màálù. Ọlọ́pàá sọ fún mi pé ká mú àmú ẹni tí ọ̀sẹ̀lẹ̀ o. Náà tó wá pé mi nìkan mo mú wá fún yín, ẹ sọ pé tí wọ́n bá wá report pé wọ́n sọ pé màálù sọnù, ìgbà sọnù, àwọn sọnù, wọ́n ti kìkì ní ẹ̀ bí ẹni pé ó ju ohun tí mo gbé wá lọ, tí èmi tí mo ní owó tí màá máa lọ dọ̀bálẹ̀ fún ẹ̀ bòró. One yẹn. Two, ìgbà tẹ́ ń sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ pé kò lẹ́tọ̀ọ́ láti fi ohun tó wù mí sí oko mi. Èmi mo lóko mi, kí lẹ wá ní oko mi? Ẹni tó bá fẹ́ wọ ọkọ̀ tẹ́wọ́n lè wá sí ọ́fíìsì yìí, kíkẹ́ just like take permission, kíkẹ́ wá ọ́fíìsì yìí just like that. It's not possible. Tó fi bá sọ fún yín pé ẹ̀yìn tí bá fi nǹkan sóko, ìjẹ́ní àwọn abẹ́, òfin lè sọ lóòótọ́, ṣùgbọ́n mọ̀ tó wá kí ló dé, kí ló dé, òkè o lè ti dálẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́, kí ló dé tàbí mu? Ṣé bí torí kò bá permission lọ́wọ́ onílé ni? Tó bá gba permission, àlè pè lólè. O lè ní ẹni tó kókó mi tí ò gba permission. Ìyẹn orí two. Three bí rẹ̀, eléyìí ó kọ̀ sára ìlú generally. Ìjọba ìbílẹ̀ wa, wọ́n tún tó yìí ṣe fún torí ààbò ìlú. Nílẹ̀ yìí náà wọ́n tún gbé machine fún yín gẹ́gẹ́ bíi pé ó lè ràn yín lọ́wọ́ sí. Rírí la gbé pé wọ́n gbé machine fún yín, machine ò àárí ẹ̀ lò ó, níbo ni machine wà? Mo dúró.
Ọ̀gá pa púpọ̀ dé. Ọlọ́wọ́ ṣàánú wa. Bàbá, nígbà tẹ́ ń sọ̀rọ̀, ẹni pé ẹ̀kẹ́ yóò fi poison síbi nǹkan oko rẹ̀, àbẹ̀ ẹ̀kọ́ ni? Ìyìn ní poison lọ́wọ́, mo sì ní àrá. Máa gbé síbi oko, ibẹ̀ tó bá ti jẹ mọ̀lú mi, ká lọ sápa gbogbo nǹkan wọn. Tí àrá bá sápa ní, ṣé mo lùfin ní àbí báwo?
Ẹni ṣe
Ó ní oko yìí.
ẹ.
Àgbẹ̀dì. Ẹni ká máa fi poison síbi nǹkan oko. Àfi poison. Àfi poison sí o. Nígbà tá a fi poison, wọ́n á rí pé yes, àwọn yẹn wọ́n sì hàn mí léèmọ̀. Gbogbo àtà bá sì ń lọ, àwọn náà wọ́n ń jàre. Mẹ́rin wá ní òwẹ́, màá dàgbọ́n tá a bá mọ̀. Dábẹ́ tó wá sí gbogbo ara wa ń sá. Mọ́tò wa kúlẹ̀ ẹ̀dá kò sí wọn jẹ̀bi náà ẹgbẹ́ òun lórí ọ̀rọ̀ yìí kò yé torí pé ẹ ń tẹ́ ẹ bá mú ní wọ́n fi ṣe security.
Mo ti gbọ́rọ̀ yìí. Ẹ mo ti gbọ́rọ̀ yìí, mo ti gbọ́rọ̀ yìí.
Gẹ́gẹ́ bí DPO tí wọ́n gbé wáyà yìí pé at present tó ẹ̀yin ni DPO lẹ̀ yìí, ẹ̀yin ọmọ tí wọ́n lè gbé yín lọ́la o, ẹ̀ introduce ẹ̀. Advice èmi fẹ́ fún yín ni wípé ever before your arrival, kó tó di pẹ́ dé, àwọn èèyàn ti ń ṣe DPO ń bí yìí. Mo fẹ́ kẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn Yorùbá tó ń ṣe àgbẹ̀ ju àwọn bòròró lọ. Tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá ju bòròró lọ, ẹ gbádùn bíi. Ṣùgbọ́n tẹ́ bá ní bòròró lẹ nífẹ̀ẹ́ jù, ẹ lè gbádùn bíi o. Ẹ rí, mo ti fẹ́ rí several occasions, tẹ́lẹ̀ ń bọ̀ wá, tẹ́lẹ̀ ń bọ̀ wá, ǹjẹ́ mo ti rí ẹ̀sìn mọ́tẹ́ tèmi náà ń ṣe? Ẹ rí pé bọ́ọ̀yì yẹn ń béèrè question kan lọ́dọ̀ yìí tó wà very very tó ti di rumors nílùú yìí nísìnyí. It wasn't rumors. Ṣẹ́wọ̀ tí ẹ bá wá, tí wọ́n bá bí yẹn lé tó dáa, ìyẹn ní ó train ara rẹ̀ kọ́mọ́ bá ìdílé nìjẹ́. Ó dàbí ká pé àwọn èèyàn wọn ọ̀kẹ́ ní sọ fact fún yín ni. Tọ́ba yìí pé lálẹ́ lẹ bá wáyà yìí, bóyá wọ́n wà yín tí toró ti sún wọn. Mo ní tọ́ba yìí pé lálẹ́ lẹ bá wáyà yìí, wọ́n bá yín já. Ẹ̀hẹ́n, tí ẹ mọ̀ pé ìṣọ́mọ yín láti ẹ ti fi ń jẹ mọ́ lẹ́nu, ẹ mọ́ tẹ́tẹ́ mi ń ṣe. Ẹ̀hẹ́n, tó níbi èmi ń lọ ní pé èmi fi Ọlọ́run lórúkọ ni mo fi bẹ̀ yín. Mo fẹ́ kí ẹ yí ìwà yín padà, kí àwọn àgbẹ̀ ó gbádùn yín ju àwọn òróró lọ.
Ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ sọ nípa ọ̀rọ̀ àgbẹ̀ àti bòró yìí náà ni. Incident kan ṣẹlẹ̀ sí wa bóyá ní oṣù kẹfà. Bòró fẹ́ wọ oko, ọmọ ẹ lọ lè pé kó kúrò ń bẹ kí bòró ní ọmọ wọ̀kọ̀, ó súnmọ́ báyìí, ó bú ládàá lórí. Ẹ̀pọ́n ló gbé délé. Nígbà tó gbẹ́pọ́n délé, wọ́n lọ report station, wọ́n lọ pé bàbá dógó ní pé ọmọ rẹ̀ ọwá station. Wọ́n lọ pé bàbá dógó pé ọmọ rẹ̀ ni ọwá station, pé lóòótọ́ ọmọ òun ni. Níjọ́ àkọ́kọ́ a lọ station kan, wọ́n ní ọmọ yẹn wá, kò rí mú wá. Níjọ́ ẹ̀kejì a lọ, wọ́n ní ọmọ yẹn wá, kò rí mú wá. Níjọ́ ẹ̀kẹta a lọ, wọ́n ní ọmọ yẹn wá, kò rí mú wá. Tó bá jẹ́ pé Yorùbá ara wa, ẹ ti mọ̀ pé bàbá rẹ̀ ní kẹ́ tí mọ́lé. Wọ́n láwọn wọ́n lábẹ́ òfin àwọn ò lè ti bàbá mọ́lé. Tó bá jẹ́ pé Yorùbá ara wa ní ẹ ti bàbá rẹ̀ mọ́lé. Kó tó bí wọ́n bá bàbá wọn ní pé àyẹ̀ ó yí pé wọ́n padà sọ̀rọ̀ yí pé àwọn tọ́jú ọmọ ni, àwọn sẹ́wó kìíní kan fún ẹni lọ bẹ́. Ẹ̀ẹ̀kejì, bí mi ṣe wáyé nísìnyí, èèyàn lásán ni mí, ẹ̀yin nísìn alágbára ni mí, ọ̀tún nísìn alágbára ni, nítorí pé lóye náà lóye ni. Kíní kan ṣẹlẹ̀ sọ́tún tí wọ́n ṣẹlẹ̀ sí mi náà. Nígbà ọ̀tún mú mọ́ọ̀lú, ó ń gbé bọ̀ látoko, ó kú sọ́kọ̀ rẹ̀, ẹni ọmọ gbé lọlé. Kọ́ ẹ̀kọ́ mi ní sí mo lè dá gbé lọlé. Níbo ní gbé lọ? Mọ́lú jẹ́ kò mí jẹ́ àkọ́kọ́, mọ́ lọ sọ, ọjẹ́ ẹjọ́ kejì mọ́ lọ sọ, ọjẹ́ ẹjọ́ kẹta, mo rí mọ́ọ̀lú mú wá. Mọ́ọ̀lú yẹn wà wájú station, ẹni tí ó bá dìde ìbọ̀lọ̀ kúrò ń bẹ, níbo mo fẹ́ gbé lọ? Ẹni tí ó bá dìde ìbọ̀lọ̀ kó station yẹn. Níbo tẹ́ bá ní mo gbé lọ́pọ̀ mo fẹ́ gbé mọ́ọ̀lú yẹn lọ. Secondly, balọ́dẹ ń bẹ́ mi bàá gbé lọ, ó gbé mọ́ọ̀lú wá station, lílọ rẹ̀ lórí kò rábọ̀ rẹ̀. Bàbá wáyọ̀ kún, ó gbé mọ́ọ̀lú lọ station, lílọ rẹ̀ lórí kò rábọ̀ rẹ̀. Lílọ lórí kò rí àbọ̀ rẹ̀. Èmi gẹ́gẹ́ gbé mọ́ọ̀lú wá, èmi tẹ̀ rábọ̀ tèmi, wọ́n bá mo dé, bòró tí ọ̀yọ́jú lójú ọjọ́, Fúlàní jẹ́ kó yé mi pé àjọ ọkùnrin 70-70, nítorí pé tí bòró bá dé káwọn lè rí nǹkan kó fún. Bòró tí ọ̀yọ́jú sí mi lójú ọjọ́, ńgbà wo ló fẹ́ yọjú? Ó sì ní ìmọ̀ agbófinró nínú, tí ó bá ní ìmọ̀ agbófinró nínú kò lè gba owó yẹn lọ́wọ́.
Oko yẹn, àwọn ìpín sí pé àwọn ọmọ àlè ni wọ́n ń kọjá ní premises oko àwọn sì yìnbọn ẹ̀rẹ̀ púpọ̀. Níjọ́ máa jẹ́ kó mi o, ìwọ ní wàá mú o, àyíká náà ta ń dakọ́ báyìí nìsín, torí mi, mọ́sá ìlúbọn lé mi, ẹ̀yìn lé mi gẹ́gẹ́, wọ́n tẹ̀ wá kó mọ́ olú jẹ. Àwọn Fúlàní sì ń sun òkè lé mi náà. So afẹ́fẹ́ ní kọ́tà tó lọ mú Fúlàní ẹ̀ wá fún pé òun ló jẹ kó mi. Fúlàní wá ti kọjá lókè òpá ní àìlọ́ mú wọn wá ti jẹ oko wa. Ẹ̀yìn náà nígbà tí wọ́n jẹ kó yín, ẹni rájà ti lọ mú wọn. Ẹni nìyàn, ẹgbẹ́ yìí, níbi tí máa tún lọ́bẹ̀ lẹ́kẹ̀ẹ́, mo ti wá rìpọ́tì station rí. Táwọn ọmọ yìí náà sọ fún mi pé kí lọ wá ọ̀kadà, kí lọ fi mú ẹni tó fẹ́ lọ arrest wa. Pólísì ẹ̀dẹ̀ ní mọ́tò, ẹ lọ́kadà, ẹ̀dẹ̀ ní kí lọ wọ́kadà tó lọ gbé Ẹni tí ẹ bá rẹ̀ sọ̀rọ̀ àwọn ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ ọ̀kẹ́ sọ̀rọ̀ màálù jẹ́kọ̀ tàbí bákẹ́, ọ̀rọ̀ àwọn community police òun lèmi fẹ́ kẹ́ gbọ́, kẹ́ fún wa nímọ̀ràn, kẹ́ sì gbọ́ mọ̀ràn tiwa lórí wọn. Àwọn community police, ọ̀rọ̀ àwọn community police, àwọn ọmọ wa fẹ́ gbà síṣẹ́ tó jẹ́ pé àwọn ọmọ yìí ọjọ́ bíi báárà ni wọ́n wà fún. Àfẹ́kọ́jọ́ pé ọjọ́ lọ lórí àwọn ọmọ yìí ká tó mọ kókó wọn. Ọmọ tí bàbá bọ́, tí bàbá kọ̀wé, tá a tún wà ń tọ́ wọn, wọ́n sì ń lo bí ọdún mélòó, wọn ò rówó gbà. Bíṣẹ́ yìí ọ̀bá ṣe é jẹ́ kí wọ́n mọ̀ fún àwa òbí wọn ká mọ bí láti fẹsẹ̀ lé. Àmọ́ ẹ wá lẹ gbà wọ́n ṣiṣẹ́, wọn ò rówó oṣù gbà. Àwa tá a bí wọn náà látún gbọ́ wọn. Kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ jẹ́ àwọn aráàlú ọmọ gbèsè yìí lórí rẹ̀ ọlọ́wọ́
Akíwa kú jòkó. Mo rò bí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹja fi sùúrù torí kábíyèsí náà wá bí káwá sójú wọn ni ọ̀dẹ̀ ní sípò ẹ̀ gbogbo ọmọ olù ká máa sọ gbá, ká máa sàwo, ká máa sọ bí wọn bá gbúdọ̀ àláwa ká sọ̀rọ̀ torí ń ta bẹ̀rẹ̀ yìí, àbá fi sùúrù tó gbogbo wa lè túká tó bá di pé yàrá yàrá ẹni tá a sì ń bá sọ̀rọ̀ lójókòó yìí yóò sá sì gbọ́rọ̀ tí ẹ bá ń sọ. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe ń ṣe yìí, lórúkọ kábíyèsí wọn ní ká sọ wípé ẹja fi sùúrù tó ọlọ́run ní bàálù ìjẹ́ gbogbo ohun tá a sì ń wá yọ tẹ̀ wá lọ́wọ́ sí i. Ẹ mo bẹ̀ yín ní o, lórúkọ alámọ̀dú òun fi ń sọ̀rọ̀. Tá a bá sọ̀rọ̀, ẹja sọ pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn, torí tá a bá lágbè ní ìgbà wọ́n jẹ́ komi ìlú gbà àní rójú tu rẹ̀, bọ́tẹ̀ ẹja sọ point ó sì clear sí DPO wa, kóun náà ó sì sọ tẹ èyí tó bá jẹ́ pé òun náà ní port, ó ní ẹni right láti sọ̀rọ̀ ní ó sì gbọ́. Ṣùgbọ́n ká fi sùúrù tó, èmi bẹ̀ wá sí Ọlọ́run ní bàlújẹ́.
Ohun tí mi fẹ́ rọ̀ wá tí mo mú wá fún gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni pé ẹ jẹ́ ká jọ sọ ló bá ti jókòó ìfẹ́ lẹ́yìn, kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà pé màálù ò sínú oko òun. Bẹ́ẹ̀ bá di oko tèmi nísìnyí lọ́wọ́ lọ́wọ́ yìí, ọkàn mi sọ fún pé ń bá wọn ní oko mi, ṣùgbọ́n wọ́n ti lọ kí n tó débẹ̀. Wọ́n á di ṣẹṣẹ bá ní ṣẹṣẹ jẹ́ agbára wà láti pé DPO pé ẹyẹ tẹ̀lé màálù jẹ́ pẹ̀lú lóòótọ́. Ìwọ lọ jẹ́ olórí àwọn òróró Fúlàní, ẹ lọ wọ́pọ̀ yìí tí màálù jẹ ọjẹ ọyẹ mi tó bá mú òun yóò mọ àwọn tí wọ́n jẹ kó tí wọ́n láwọn dàgà ara wọn mọ̀ kájọ mọ́ lára ara wa ká lè jọ mọ́ mú wọn pé kíní yóò wọ́n lọ jẹ́ olórí àwọn Fúlàní, ọyá wo pẹ̀sẹ̀ yìí màálù jẹ́ àbí ọ̀jẹ́ ọjẹ́ ọyẹ mú mẹ́ àléwúrẹ́ àní àgùntàn sáà ewúrẹ́ ọ̀nà náà fẹ́ràn jẹmọ́ oko solúsẹ̀ tó fẹ́ kájọ ṣe sí o.
Ẹ̀ tí pìpàdé àgbẹ̀ sí ẹyin òróró. Láyé àtijọ́ táwa wá, ẹ̀rìn Fúlàní ọ̀sáájú ẹ̀kọ́ kẹ́yìn wọ́n mọ̀ da màálù lọ. Nísìnyí ẹnìkan oṣù náà ní da màálù náà wà lẹ́yìn. Wọ́n máa tí wọ́n bá rí i pé wọ́n dé lóko tí ó lóko ọ̀bá ilé wọn, wọ́n mọ̀ ìgbà oko jẹ́ lọ ni. Àwọn tó bá tó wá káì ẹ lè fojú kẹ Fúlàní nù, ẹ lè fojú kẹ wọn. Tó ẹ bá wa ṣiṣẹ́ ń bẹ pè pàdé àti àgbẹ̀, ẹ fi yé wọn wípé ẹni tí ọ̀bẹ tí ọ̀bẹ pé méjì lẹ́yìn màálù rẹ̀ tí oko yòókù tó lè bàjẹ́, àwọn ní ọ̀sẹ̀ gbogbo owó ní ọba àmọ́ ọlọ́ọ̀bá oko bí ogójì jẹ́ tí wọ́n bá ti gbà mú láti bí ó tó ti bẹ̀rẹ̀ sí oko bàjẹ́ ní láti bẹ̀rẹ̀ ní ó ti mọ̀ sanwó lọ. Tá a bá ṣe é bẹ́ẹ̀ kò lè lọ, kò lè fún o pé ẹ̀ẹ́mẹ́ ilé mọ̀lú kan bá ti jẹ́ ẹyọ̀kẹ́, báwo la ṣe nílé nínú oko ẹ mọ ohun tó jẹ́ fínísì ni.
Pákí táwọn yẹ ẹlòmíì ò ní jẹ mọ́, pákí èèyàn lásán kò ní jẹ mọ́, á bá àgbẹ̀mọ̀ òun.
Ìbéèrè mẹ́ta péré mo ní sáà dájú. Bẹ́ẹ̀ àkọ́kọ́ ni wípé wọ́n ti aṣọ ní pẹ́ẹ́lẹ̀ ibi tá a bá ti kórè oko, ìjẹ́ Fúlàní ní right láti gbébẹ̀ lẹ́yìn wa? Ìkíní nìyẹn. Èkejì ní wípé tí a bá mú wọn bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n mú wọn yẹn, kìí ṣe everywhere wọ́n ṣe. Tẹ bá lọ, tẹ bá sọ̀ sí ₦10,000, ẹ gbà lọ́wọ́ wọn, wọ́n padà síbi oko yẹn, wọ́n sì bà nǹkan tó gbọ́ ti 100,000 jẹ́ níbẹ̀. Wọ́n ti ń ṣe o, wọ́n sì ń ṣe èdè ní. Ìjẹ́ ọ̀nà àbáyọ wà lórí eléyẹn? Ẹ̀kẹta ni wípé oko títí wa, fún àpẹẹrẹ, Fúlàní ò ní débẹ̀ lọ́sàn during the day, torí tó wá bẹ́ẹ̀ nìkan, wọ́n bẹ́ẹ̀ nìkan tí ó fi di 7 lálẹ́. Ṣùgbọ́n ní midnight wọ́n ń tu ẹ̀gẹ́ wa, wọ́n ń wọnú ẹ̀ lóru, òṣùpá ni wọ́n fi ń wọ̀. Àti report ní station, àti lọ sí defense, àti lọ ọ̀dọ̀ ọ̀lú f adẹ̀mọ̀. So àwọn tí ń dáná lóru yìí, ìjẹ́ ọ̀nà àbáyọ kan wà lórí wọn? Torí wọ́n ń dá lóru, wọ́n dẹ̀ ń ba oko wa jẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta ni ẹ̀sà.
Ọ̀rọ̀ ó dàbí ìbéèrè díẹ̀. Àmọ́ gàá ní àmọ́ bí tí gàá wà, a sì mọ bí tí wọ́n ń kó ẹran wọn sí. Ìjẹ́ tí mo bá jí làárọ̀ kùtùkùtù tàbí lọ́sàn-án náà, tí mo bá màdá lọ́wọ́, tí mo bá lọ gàá mi, tí mo bá débẹ̀, tí mo bá bẹ́ mọ̀lúù kan ní rúùtù tẹ̀, kí lẹ́yìn ìjọba òun fún mi? Tí mo bá lọ ọ̀gá wọn nínú ìgá wọn, mo sì má dá lọ́wọ́, mo sì débẹ̀, mo sì bẹ́ mọ̀lúù kan ní rúùtù, kí ni ìjọba òun fún mi? Ẹ́ lẹ́yìn àbàkọ́dé oko wa tá a dá níjọ́ tí àwa ti gbọ́n, tí wọ́n ti bí wa, tá a sì dàgbà síbi ibi mo ṣe gbọ́dọ̀ eré ìṣe tó yìí, ibi tí bàbá mi roko bẹ̀rẹ̀ mo wà tí mo roko. Mọ̀ọ́lù sì wá bẹ́ẹ̀ wá orí ibi tí ìroko ni mọ̀ọ́lù wọ́n da mọ̀ọ́lù síbẹ̀, mọ̀ọ́lù bá kẹ̀mí jẹ́ bẹ́ẹ̀. Kí ló yẹ kí ìjọba ó ṣe fún wọn? Torí pé oko mi, oko tí mo dá, ó parí oko mi tí mo dá, oko mi ò gbèsè, kò ní lọ́wọ́ yìí lójú kẹrẹ́ tí mo dá sí ilẹ̀ náà lọ́wọ́. Mọ̀ọ́lù ni wọ́n da mọ̀ọ́lù wá láti ilé wọn, wọ́n wá dà bá oko mi tó wà, wọ́n sì bá kẹjẹ. Ẹ̀yin gẹ́gẹ́ bí agbófinró, bẹ́ẹ̀ bá rẹ̀ wá lọ́wọ́, ẹjọ́ tó yẹ, ẹjọ́ tó ọ̀tọ̀ ní Fúlàní rò fún wa. Nígbà àwọn bàbá ṣe wọ́n rí pé àwa ibi lọ́lẹ̀ mọ̀ọ́lù náà dákò sí ọ̀nà owó lọ lé mọ̀ọ́lù tí mọ̀ọ́lù dá.
Afẹ́ kóòtù láti tètè mọ rí ọ̀nà àbáyọ tí eku ó lè ké bí eku, ẹyẹ ó lè ké bí ẹyẹ. So ẹjọ́ tá a gbé sí kóòtù tí ń lo oṣù 6, oṣù 7 ní nǹkan tí ó jẹ́ pé kò yẹ kó gba oṣù kan. So ó dàbẹ̀ ni pé nǹkan míì yíwọ̀ kò la fẹ́.
Òun torí tá a ti fi nǹkan sóko lópin ìgbà tí mọ̀lú ọba ti kú sínú oko yẹn, tí mọ̀lú bá tún wá kú sínú oko yẹn gẹ́, ọgbọ́n wà tọ́lá kẹ́sì ìṣẹ̀lẹ̀ lọ́wọ́lọ́wọ́ tèmi ń ṣàṣojú rẹ̀ lọ́wọ́ ní ìsìn báyìí. Mọ́lá nígbà ìdí ni pé oko wa jòkó jẹ́jẹ́ ni. So àwọn ni wọ́n da mọ̀lú káàkiri, kò sí ẹni tó láyà nínú wa tó lè lọ́gàá wọn tí ó mú àdá lọ́wọ́ tí ó bẹ́ àgùntàn wọn tàbí ẹran wọn tí wọ́n ń sìn, wọn ò ní gbà. Now ẹlẹ́ẹ̀kejì tá a wá fẹ́ kẹ́ bá wa ṣe ni pé lórí ọ̀rọ̀ àwọn pé èmi mo mú bòròró, àwọn chájà bẹ́ẹ̀ nìkan bẹ́ẹ̀ ta fẹ́ kẹ́ bá mú jáde àfẹ́ yẹn, èmi fẹ́ gba 200,000. Yóò bá kẹ́ wá wá pé owó tó fẹ́ gbà yẹn ti pọ̀ jù, ṣé yóò ṣe oko mi fún mi ni àbí báwo ni wọ́n ṣe? Ẹ bá wá ẹwú ẹni bẹ́ẹ̀ tó bá wá, ẹ jẹ́ ká wàá mọ̀, àwa ó gbé sí àgbáyé, gbogbo àgbáyé ọ̀dà ọyẹ ẹjọ́ rẹ̀. So irú jẹ́bí àtọ́ bá tọ́ sírú ẹni bẹ́ẹ̀, tí irú ẹni bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ bíbí ìlú Àgọ́ Àmọ́dù, àfọlọ́run bẹ̀yìn gẹ́gẹ́ bí agbófinró, ẹ jẹ́ ká wàá mọ̀. So nẹ́mbà wa wà lọ́dọ̀ yìí, ìwé wa wà lọ́dọ̀ yìí, ẹ jẹ́ ká wàá mọ̀ ẹnìyẹn.
Iye tí àgbẹ̀ fẹ́ gbà, kí wọ́n jọ sílà láàrin ara wọn pẹ̀lú ẹnìyẹn. Tó bá ti wọ́n bá ti jọ agree, so kò ní sí problem. Ṣùgbọ́n pẹ̀lú kí ó wà ní kọ̀rọ̀, yóò sọ pé ohun tí àgbẹ̀ fẹ́ gbà yẹn ó ti pọ̀ jù. So ẹ afẹ́kẹ̀yìn agbófinró bá wa mú ẹni bẹ́ẹ̀ jáde, káwọn ẹni yẹn yóò dára fún wa.
Nígbà tí màá padà dé station, mi bá màálù ń bẹ̀ mọ́. Ọlọ́pàá ò pè mí pé màálù tó mú wá, àárí àwọn ẹni yẹn báyìí, báwo la ṣe màálù? Ẹ ṣe màálù bó ṣe wù ú. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nígbà tẹ́ ẹ ṣe màálù bó ṣe wù ú yẹn, ṣé ọlọ́pàá ní ó sanwó oko ni àbí màálù tẹ́ ẹ ṣe? Níbo ni màálù wà? Kí ni àti pé kí nìkan tó fà tẹ́ ẹ fi pé àgbẹ̀ sí màálù pé tọ̀ màálù tó mú wá ọ báyìí lórí o? Nígbà tí a ṣàwà akọ statement kalẹ̀, a dẹ̀ fi phone number wa kalẹ̀ síbẹ̀, nítorí pé ta bá dáràn ẹ nọ́mbà wa ta fi kalẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe trace wa. Kí nìkan tó fà láàrin tó fi jẹ́ pé ta bá mú màálù débẹ̀ yẹn tí màálù fi pòórá, a dẹ̀ fẹ́ mọ bí tí màálù pòórá sí?
Ẹ dákun, mọ̀ràn kan lèmi fẹ́ bẹ̀ wá. A rí pé tí nǹkan bá ṣẹlẹ̀ níbì kan, àwa ọlọ́pàá sọ pé a rí suspect, bóyá ó rìn kiri ládùúgbò ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí nǹkan bá ṣẹlẹ̀ sóko wa, ta bá ní ẹni yìí ní lọ ní àlòkò mi, mo mú òun lọ boko mi jẹ́, torí ẹ̀ tó boko jẹ́ lónìí kò ní wọbẹ̀ lọ́la, àmọ̀ àwọn kìíní kò ní wọbẹ̀ lọ́túnla. Ẹ dákun, èmi fẹ́ rọ̀ ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin agbófinró wa, ẹ dákun, ẹ tún bá wa pa fún ìlàkàkà bẹ̀rù Ọlọ́run láti fi dájọ́, torí àwọn àgbẹ̀ mẹni tí ń ṣe sùtá fún wa. Táàbà parọ́ fúnra wa lókù, tábà níyẹn ní ẹgbẹ́ oko wa, tábà mú wa, ẹ dákun, ẹ bá wa ṣe bí iṣẹ́, ẹ bá wa fi ìbẹ̀rù Ọlọ́run kó má jẹ́ pé ẹni tí bá ń jàre òun ni ó padà ru ẹ̀bí lọlé, ẹni tó lẹ̀bi òun ni àgbá yóò gbé ọ̀rọ̀ yẹn fún. Ẹ dákun, mo sọ níwọ̀n ọ̀bọ̀n mọ́.
Ìgbà mo bẹ̀rẹ̀, ẹjọ́ ẹ gbọ́, abẹ́ ẹjọ́ ẹ dákun. Ìgbà mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní forum yìí ó dáa, tírú ẹ̀ bá tẹ̀ ń wáyé ní ẹ̀kọ̀ọ̀kan, a lè mọ address àwọn issues. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn lapses lè wà pé bóyá ó kù díẹ̀ káàtó, èèyàn ò lè rìn kó rí ó mọ́ mì. Wọ́n sì ní two good heads are better than one, orí méjì tó sunwọ̀n ó sàn ju ẹyọ kan lọ. Tí a bá jọ wà, tá bá jọ ń fi ikùn lukùn, a jọ ń forí korí, ibi tí nǹkan bá ti wrong, á ṣe tí ó right. Gbogbo wa ìkan náà ni wa, uniform lọ yàtọ̀. Tá a bá retire, ní táwa náà mọ̀ wọ́ káàkiri nìyẹn. Ṣé o ti yé yín? So òun mo fi sọ lẹ́ẹ̀kan gbà mo bẹ̀rẹ̀ rí pé mo sọ, mo ní n tó bá wu oníkálukú tó bá ń dùn lọ́kàn kó sọ jáde. So mo ti, I think I have, mo ní 20 questions níbí. Bàbá yẹn ló kọ́ bẹ̀rẹ̀. Ó lóun ti mú ọlọ́pàá kan lọ rí táwọn bá ẹ màálù ẹyọ kan, àmì ẹ Fúlàní ẹyọ kan lẹ́yìn màálù, tọlọ́pàá yẹn ní káwọn mú. Òun tó sọ tó ṣerú ẹ̀, ó ṣe on his own ni, torí gbogbo wa oṣooṣù là meet commissioner tá à ń ṣe meeting every month. Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ Fúlàní àtàwọn àgbẹ̀ yẹ̀wò, wọ́n ní Fúlàní ẹyọ kan tó wà lẹ́yìn màálù about 20 tó bà nǹkan jẹ́, tá a mú tó mú wá station, ṣe àwọn kò sẹ́yìn kan tó ń darí màálù yẹn mọ́, àbí màálù ó máa yà lọ́bi tó wù ní, yóò jẹ oko lágbájá, yóò jẹ oko tàmọ̀dò, damages ó wà pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Eventually tó bá wá rí Fúlàní yẹn pé màálù rẹ̀ oko tó bàjẹ́ ni, eléyìí náà ó dé, ó boko òun jẹ́, tọ̀hún náà ó dé, ó boko òun jẹ́. Kí ló fà á? Torí pé kò sí èèyàn lẹ́yìn rẹ̀ mọ́. Then in the process, màálù lè sọnù tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá màálù káàkiri. Lóòótọ́ àmọ́ kó ti commit damage, ṣùgbọ́n ẹ má jà tún compound ẹ̀ tí damages ó wà á pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Ẹ jẹ́ ká fi mọ ní ẹyọ kan tí A bá bá màálù, tó bá bá èèyàn ẹnìkan lẹ́yìn màálù, ẹ jẹ́ ká try, ẹ jẹ́ ká take patience láti mọ ta ló ní màálù yẹn, níbo ló ti wá. Ìwọ tó ń tẹ̀lé màálù, ta ló ní màálù, níbo ló ti wá? Tí o bá lè give you satisfactory explanation, ẹ mú, ẹ try, ẹ mú màálù ẹyọ kan. Definitely ẹni tó ní màálù yẹn ó wà. Ìyẹn ni. Then ẹlẹ́ẹ̀kejì, bàbá yìí ní òun lòun ló kóhun, anything lòun ló fi da sóko òun. Good, good. Ìwọ ló lóko tòótọ́, o lè da nǹkan sí. But n tí à ń sọ ni wípé ó dá oògùn sí oko, àwọn màálù kú sóko. Tí màálù ò bá kú sóko tó jẹ poison, good luck. A ṣe case kan láìpẹ́ tí mo transfer sí ọ́fíìsì area commander. Màálù jẹ poison ní oko ẹni, ṣùgbọ́n kò kú sóko yẹn, ó lọ kú sí ga wọn. Ṣó ti yé? Ẹni tó ní màálù, àwọn tó ní màálù wa wá, wọn ní màálù jẹ poison ní oko lágbájá. Mo níbo ló kú sí? Wọn ní ga àwọn. Mo ní kò ṣe establish. Tó wà mọ̀ pé màálù ẹ jẹ poison ní oko rẹ̀, ẹ lọ sí inú oko yẹn, lọ mú substance poison, poisonous substance tó jẹ kù, ẹ lọ mú wá. Because ma o lè sọ pé inú oko lágbájá ni màálù rẹ̀ ti jẹ poison náà. Ó mọ iye oko tí màálù ti lọ ni. So àjọ fàáfàá kò tẹ́ lọ́rùn, ó lọ sí ọ̀dọ̀ area commander. Mo dẹ̀ transfer case yẹn lọ. At the end of the day, n tí ó gbọ́ lẹ́nu mi náà ló gbọ́ lẹ́nu area commander, because it could not be established. But tí màálù inú oko èèyàn, màálù márùn kú síbẹ̀, tí a bá ṣọ́ra, kò ní ṣe establish mọ́ pé màálù jẹ oko ló kú síbẹ̀, tí a bá ṣọ́ra. Because if the matter is charged to court, court ó béèrè wípé kí ni nǹkan tó bàjẹ́ lóko. Ṣe àwọn pé àwọn court náà máa wá visit oko, wọ́n wá wo tí màálù bàjẹ́, wọ́n wá wo tí màálù bàjẹ́, wọ́n wo value iye màálù tó kú, wọ́n wo value iye nǹkan tó bàjẹ́, wọ́n treat case kọ̀ọ̀kan according to its merit. Ṣé ó yé yín? Iṣẹ́ tá à ń ṣe is a very difficult and very complex job, tó yẹ pé tí case ò bá ti favour ẹlòmíì báyìí, yóò take care for granted, yóò ní àwọn ọlọ́pàá ò dáa, wọ́n ti gba bribe, wọ́n ti ṣe gbọ́n ṣàwó. It's not like that. It's not like that. Màálù tẹ́ ń sọ yẹn kì í ṣe Fúlàní gangan, ó lè jẹ́ Fúlàní gangan tó ń dà, ó lè jẹ́ nǹkan ló ní màálù. Àwọn Yorùbá ara wa ní màálù ń bẹ, àwọn ọba ní màálù ń bẹ. Ṣe understand? Tí ké wọ́n lè má yọjú nígbà tí màálù, gbogbo wọn lè má yọjú nígbà tí màálù bá ń commit atrocity, ṣùgbọ́n tá a bá padà charge ẹ̀ sí court, ìgbà àwọn tí ẹ̀ expect lẹ́wàá máa rí tí ó mọ̀ yọjú. Àwọn èèyàn ni ó gba lọ́ọ̀yà fún wọn. Ṣé Fúlàní kó AK-47 rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tó máa da màálù? Bóò ní AK-47 ṣe wọlé? Àbí bóò ló ṣe wọlé? Ṣe bó ṣáà ní source tó gbà wọlé? So most of these Fulanis tẹ́ ń wò yìí, àwọn màálù tẹ́ ń wò lẹ́yìn wọn, àwọn èèyàn bíi tiyín báyìí náà ló kó fún wọn. Ṣó yé yín? Ọ̀rọ̀ màálù jẹko kò jẹko, tí a bá treat ẹ̀, ká wà very careful pẹ̀lú bá ṣe máa treat ẹ̀, òun ló fa wàhálà herders farmers dispute nílẹ̀ Haúsá. Adúpẹ́ tíwé ò ṣẹlẹ̀ ń bí, torí ọwọ́ tá a fi ń mú ni pé àgbẹ̀, Fúlàní, ọlọ́pàá, ẹ lọ sóko tó bàjẹ́. Tó bá débẹ̀, tó bá ti jọ rí àgbẹ̀ àti Fúlàní, wọ́n jọ jókòó, wọ́n jọ sọ̀rọ̀. Iye tó máa parí ẹ̀ sí, Fúlàní ọ̀sán, ọ̀rọ̀ bá parí. Mo fi pé bá ṣe ń settle ẹ̀ yẹn, òun ló dáa jù.
Because tá a bá ní ẹ Fúlàní ó jẹ́ kó ẹ kankan, ó yá mọ̀ ṣe á settle ẹ̀ náà ni. Bá a mú Fúlàní, bá a gbé lọ kóòtù, ara settlement náà ni. Kò sí bọ́lọ́pàá yẹn lè gbé case lọ́wọ́ dání tó, kóòtù náà ni ó padà gbẹ̀yìn ẹ̀ tí two parties yẹn ò bá lè gbọ́ra wọn yé. Kò sí tọ́lọ́pàá lè ṣe ju pé kó charge case court. But ibi tí àwọn méjèèjì bá lè jọ gbọ́ra wọn yé, a máa ń fún wọn ní room yẹn láti bára wọn sọ̀rọ̀. Ní tá à ń pè ní community policing nìyẹn. Gbogbo case kọ́ la máa charge sí court, gbogbo case kọ́ la máa tìyàn mọ́lé. Ìyẹn ò settle dispute, but a lè settle dispute ní round table. Ntí ò yé oníkálukú yóò yé, ntí ò ẹ̀tọ́ ẹ, ntí ò mẹ̀tọ́ ẹ̀ yóò mẹ̀tọ́ ẹ̀, so kò ní lè ṣerú ẹ̀ mọ́. Ṣùgbọ́n tá a bá charge èèyàn sí kóòtù tó lẹ́wọ̀n tó dé, ó tún lọ gbókun sí ni. But kì í ṣe bí armed robbery o tàbí àwọn case ńláńlá, but all these minor minor cases pé màálù jẹ ko, màálù ṣe kíní kan, a lè settle ẹ̀ láàrin ara wa, because this Fúlàní, àwọn èèyàn náà ló fún wọn nílẹ̀, ọlọ́pàá kan ló tulẹ̀ fún wọn o. Àwọn baálẹ̀ baálẹ̀, àwọn bìyẹn wa, àwọn tó nílẹ̀, àwọn náà tulẹ̀ fún wọn. Àwọn Fúlàní tẹ̀ ń sọ yìí, a bá wọn láàrin yìí, èmi bá wọn láàrin yìí ni, a fi wọn lẹ̀ sáàrin yìí náà ni. So màálù jẹ́ko, màálù ò jẹ́ko, kì í ṣèsìn ló ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. Iná small tó bá dẹ̀ sì ń gbé àárín wa, yóò continue láti máa ṣẹlẹ̀ náà ni. But ká máa jọ settle tí dispute yẹn bá ṣẹlẹ̀, èmi fi pé òun ló dájú. Òfin ọlọ́pàá ò lágbára sọ pé ó yá, ẹ̀yin Fúlàní, ẹ kẹ́rù yín, ẹ máa lọ. Constitution ò fààyè yẹn lẹ̀. Constitution ní anybody lè gbé níbi tó bá wù kó sì ní dúkìá ń bẹ̀. Ó wà ní Constitution of Nigeria. Anybody lè gbé anywhere. So yẹ yín. So ọ̀rọ̀ Fúlàní ò ṣe Fúlàní, mo sọ lẹ́ẹ̀kan, mo ní is a national issue. It's a national issue. It's not peculiar to this place alone. Everywhere ni. Ògbómọ̀ṣọ́ ni, Ṣakí ni, everywhere ni. Tó ń bá jẹ kó yín, ẹ jẹ́ ká gbọ́. Ọ̀rọ̀ poison yẹn, òfin ò fààyè gbà. Èmi ò ní parọ́ fún yín fa, but tí tó bá jẹ poison tí ò bá kú sóko rẹ, good luck. Èmi ò mọ nǹkan pa ẹ̀ torí màálù ò kú sóko rẹ, but màálù kú sóko rẹ, wọ́n rí poisonous substance, tí wọ́n bá prove ẹ̀, ẹni yẹn ó fèsì ẹ̀ o. Torí tí wọ́n bá lè mú bára wọn gbọ́, èmi ò lè ború case báyẹn. I will charge the case to court. Kì í ṣe pé bóyá mò ń tẹ̀lé Fúlàní, ní tẹ̀lé mi ì ṣe ìran Fúlàní. Ṣe understand? Mi ṣe mọ̀lẹ́bí Fúlàní, wọn mọ̀ wọ́n rí, but me, mo treat the case according to its merit. Case tí n bá treat, mo lè defend it anywhere. Mo lè defend it anywhere because mi ní kọjá òfin n tó fi wí. Tí má dẹ̀ máa charge case court, máa kó ti n tó fi wí síbẹ̀. Tí ó yẹ yín, mo ti lọ defend the case l'Abuja rí, kò síbi tí n tí ì lọ. I'm 30 years in the force. Ṣé màá ní mi ò mọ nǹkan tí mò ń ṣe ni? Tó ti yé yín? So ọ̀rọ̀ Fúlàní, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a bá sọ lẹ́ẹ̀kan, èmi ò support Fúlàní. I belong to everybody. Ṣé yín? Èmi ò lè sọ pé nítorí pé mo jẹ́ Yorùbá kí n pọ̀ lẹ́yìn Yorùbá lórí tó wrong. I will not do it because n tí mò ń ṣe, àwọn kan náà ò ní gbé wá tí wọ́n ó tu wò. Tó ti yé yín? Tí wọ́n ó tu wò. Ṣé òrèlè ni? Ṣé òrèlè? A gbọ́dọ̀ strike balance. We have to be neutral. Tí màálù bá jẹ kó ẹ report, á ṣe ní tó yẹ ká ṣe. Ẹ jẹ́ kí question time na bàbá ẹ dísù, ẹ dákun. Ṣó yé yín? So then ọkùnrin bàbá, Gbogbo ń tẹ́ sọ ni mo ti kọ́ lẹ̀ ń bí iṣẹ́ rí, ó wà bí wà ń bí. Then ọkùnrin yẹn sọ̀rọ̀ lórí pé wọ́n fún wa ní machine, wọ́n fún wa ní machine. I requested for the motorcycle from the local government for the effective performance of our job. Wọ́n sì ti fún wa. So àwa la mọ̀ bá ṣe ń lò. Motorcycle wa tá à ń lò tẹ́lẹ̀ before that one was given to us. So it's pure administration. It's not what you can dabble into. You understand? Local government ló gbé fún wa and we sign for it. Good. That answers that question. Then lórí ọ̀rọ̀ sá. Ṣe rí àmì.
Wà lọ pé nínú ìlú wa kò sẹ́jọ́ wọn fúlàní fún mi, kò sẹ́jọ́ wọn tó mú wọ́n ti di problem fún ọlọ́run mi. Àwọn àlejò àárín ojú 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 rẹ̀ kò wọ́n torí ká lè fún mi ká lè lọ ojú ọ̀mí èmi ò ní Fúlàní lọ fún mi tẹ́lẹ̀.
Bàbá, ẹjọ́, ẹ jẹ́ n parí. Ṣe rí, ẹjọ́ sà, ṣe rí ìlú wo lọ́wọ́ mi ló jẹ́ kí n wá. Mo ní nǹkan tó yẹ kí n ṣe, but ìlú wúwo. Tí n bá respect ìlú, ta ni mo fẹ́ respect? Ṣó yé yín? If there is anything you want to know, you are free to come to me. Ṣó yé yín? Mo máa accommodate everybody. Àwọn tó bá mọ̀ bí tí n bá sí lọ́fíìsì, tí wọ́n bá ní wọ́n béèrè mi lọ́fíìsì, máa ní kó wá bá mi nulẹ̀. I don't have anything to hide. I'm a free human being. Ṣó yé? I don't know you, but your impression as if you are very aggressive pé ah, ń bá DPO jà lónìí, ó lè bá mi jà torí ẹni téèyàn mọ̀ rẹ̀ yẹn bá jà. So tí wọ́n bá ṣe nǹkan tó bí ẹnu, come and meet me, explain to me. N tí ò yé ẹ, màá là yé ẹ. Then lórí àrá, bàbá kan sọ̀rọ̀ àrá. Ṣe rí àrá? Àrá is a natural disaster. Ó ti ṣẹlẹ̀ ní Kogi, ó ṣẹlẹ̀ l'Óńdó of recent, tí àrá sán tí màálù kú lọ rẹ́rẹ́rẹ́. Èmi ò gbọ́ pé wọ́n múyàn lórí ẹ̀ o. Tí ó yé yín? Ilẹ̀ kan wà ní Oǹdó tó ti ń bọ òòṣà wọn, wọ́n ti wọ́ọ̀nù wọn ká má da màálù débẹ̀ mọ́. Wọ́n ti da màálù débẹ̀, àrá sán, màálù kú lọ rẹ́rẹ́. Èmi ò rẹ́ni tó ń gbé lọ kóòtù lórí ẹ̀. Èmi ò sì rí pé ọlọ́pàá arrest anybody lórí ẹ̀. Ṣé àrá la lọ mú láwọn béèrè question lọ́wọ́ ẹ̀ ni? So ìyẹn is natural, iná pè natural disaster nìyẹn. Ṣó yé yín? Àrá lè jẹ́ man made, àwọn èèyàn lè organize àrá, but òfin ò mọ̀. Ṣe understand? Òfin kò mọ̀ yẹn. N tá à ń sọ yìí, n tí òfin rí tó fi mọ̀ ní tá à ń sọ, ó yàtọ̀ sí tí òfin ò rí. Bára bá sán, kì í ṣe tí ẹnìkan ní ó gbọ́, gbogbo ayé ni ó gbọ́. Bára sán, gbàtàrà sán o, ah, màálù kú lọ rẹ́rẹ́rẹ́, màálù 1,000 ìbá kú sóko èèyàn gbàtàrà sán, ara wọn ó béèrè lọ́wọ́ rẹ̀. Wọn lè gbèrú case yẹn wá sọ́dọ̀ mi kí n họ́nà rẹ̀ sára ní gbé lọ kóòtù ni. So yẹn settle yẹn. Then pé ẹnìkan tẹ̀lé màálù, a ti pè pàdé yẹn, a ti pè ní council bí, a ti ṣe gbogbo ẹ̀. Even gan ní stakeholders meeting nìbàdàn, a ti sọ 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 pé kó má máa jẹ́ kí àwọn underage, àwọn ọmọ kéékèèké, kó máa tẹ̀lé màálù.
Torí tẹ́ bá rá àwọn ọmọ tó ń tẹ̀lé màlúù, àwọn ọmọ kéékèèké, wọ́n sì nínú iṣẹ́ táwọn bí wọn sí nìyẹn pé ibi táwọn ti máa máa groom wọn nìyẹn tó fi máa dàgbà. Ṣóyè yín? Ibẹ̀ ni wọ́n òun náà pè ní nomadic education. Ẹ̀yìn màlúù náà wọ́n ti ń kọ́. So àṣà tí wọ́n ní ṣáà ni wọ́n máa ṣe ni nígbà tí ìṣọmọ mi ló gbé sẹ́yìn màlúù. So a ti sọ pé òkè tí ọmọ kéékèèké ó bá tẹ̀lé màlúù, ẹ jẹ́ kí àgbàlagbà kan ó kún wọn, kan tó bí méjì mẹ́ta, so that ọwọ́ wọn á lè ká màlúù. Torí àwọn ọmọ yẹn, ọwọ́ wọn ì ká màlúù, màlúù mi lè yarí mọ́ wọn lọ. Ṣe pé àwọn ẹ̀hànnà ń bẹ lára àwọn màlúù yẹn náà? Àbí lọ́nà rìsáàfù Ìgbòho, mo lọ sÓgbómọ̀ṣọ́ lọ́jọ́ yẹn, Ọlọ́run ló yọ mí. Wọ́n da màlúù, wọ́n ti kọ́kọ́ kọjá, àṣé okú ẹyọ kan tẹ́mi ọmọ mo tẹ̀ ti gbẹ́sẹ̀ lé náà, ó jánà, ó jánà mọ́ mi lẹ́nu. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ kékeré yẹn sì ti lọ, wọ́n ti wọnú rìsáàfù, wọ́n ti lọ tiwọn, kò mọ̀ pé ẹyọ kan kù lẹ́yìn. So ṣe rí ọ̀rọ̀ ìyẹn, a ti sọ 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 tó nígbà tí ńlọmọ ti ń fún wọn, ọ̀rọ̀ náà láàmú bá wọn sọ. Àmọ́ ìpàdé tá a ti ṣe, ètò mo ti ṣe lọ́fíìsì, mo ti ṣe everything pẹ̀lú àwọn Fúlàní àti ṣe ní council bí on several occasions. So mo dẹ̀ mọ̀ pé bó pẹ́ bóyá gbogbo ẹ̀ ó padà ní yóò látúnṣe. Ṣe rí lórí ọ̀rọ̀ àgbẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, àwa la fún Fúlàní láàyè. Bàbá kan sọ lẹ́ẹ̀kan, ó láwọn làwọn tulẹ̀ fún wọn. Àwa la tulẹ̀ fún wọn. Nígbà tá a tulẹ̀ fún wọn tó fi ń gbé láàrin wa, whatever tó bá ń ṣe, a ready àti accommodate wọn ni. Ẹni tó gbà àlejò sọ́dọ̀, ó ti mọ̀ pé gbogbo àtẹ̀gbin àti gbogbo ẹ̀, òun ọmọ gbà mọ́ra. A máa ṣe sùúrù pẹ̀lú wọn ni, because ṣe rí ọ̀rọ̀ Fúlàní, èmi ò gbàdúrà kí Fúlàní àti àgbẹ̀ kó kọjú ìjà síra wọn. Èmi ò gbàdúrà rẹ̀, because kì í ṣe nǹkan tó rọrùn, kì í ṣe nǹkan tó rọrùn. Kọ́lọ́ mọ fún wa ṣe ká máa rí manage bá ṣe ọ̀rá manage ẹ̀, tá ọ̀rá máa tolerate ara wa ni, because kí Fúlàní tó tẹ̀dó síbi kan, ó gbọ́dọ̀ lọ́wọ́ ẹ tó bá jẹ́ baálé tàbí tó jẹ́ baálẹ̀ tàbí tó jẹ́ ọba ìlú yẹn kó tó kó màálù wá, kó tó tẹ̀dó, kó tó bẹ̀rẹ̀ sí ní kọ́ ahéré, kọ́ gbogbo ẹ̀ síbẹ̀. So ìwọ̀nba tí ọlọ́pàá bá lè ṣe, á máa ṣe, at least to maintain peace láàrin gbogbo wa. Àlàáfíà là ń fẹ́, àfẹ́ dàrúdàpọ̀. Oko mi náà, mo kú sọ fún yín pé wọ́n jẹ yẹn, wọ́n kú ti jẹ tán. Oko mo dá, mi ò gbé n bá rí nǹkan bẹ́ẹ̀, mi bá dẹ̀ rí oko kọ́ wọn ni wá dá ńlẹ̀. Èmi ní kémi náà gbìyànjú ni gbá wọn sì jẹ́ ń dá èmi ò ti filẹ̀ àbí. So ẹ dákun, ẹ já máa ká máa má then lórí pé wọ́n ṣe màálù léṣe. Mo sọ lẹ́ẹ̀kan, ẹ má jà ṣe màálù léṣe. Ẹ mú màálù wá, á treat ẹ bó ṣe yẹ ká treat ẹ. Kí n tètè round up torí mo rí pé àwọn èèyàn ń kánjú. Then lórí vicarious liability pé ẹ bàbá kan sọ lẹ́ẹ̀kan pé tí wọ́n bá rí Fúlàní, ẹ kó lọ mú ọmọ ìyá rẹ̀ àbí kó lọ mú kínní ọlọ́pàá tí ẹnìkan bá ṣẹ̀, tí ò bá jẹ́ ẹ̀ṣẹ̀ tí bàbá àti ìyá rẹ̀ mọ̀ ń pa rẹ̀, vicarious liability náà ń pè ní òfin. Èmi bí ẹnìkan ìlé ní lágbájá ṣẹ̀, ọmọ rẹ̀ ṣẹ̀, kí wá ní kí ẹ lọ mú bàbá àbí ẹ lọ mú ìyá. No, unless there is evidence pé nígbà tó ń ṣe ẹ̀ṣẹ̀ yẹn, bàbá rẹ̀ àti ìyá rẹ̀ mọ̀ sí, torí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ọ̀ránṣẹ́. Tó tá bá ń wọ́ ọmọ ìka tó bá ṣẹ̀ lọ bá ń gé, òfin ò ní kó lọ mú yàn tí ó ṣẹ̀. So táwọn ọlọ́pàá kan bá ń ṣerú ẹ̀, èmi o, àgbà mo ti wọ sí ọlọ́pàá, mi ò ṣe rí, kò sì sí ọ̀gá kan tó rán mi rú ẹ̀ rí. Èmi bí ẹnìkan, mi ò ṣe rí. So lórí pé tó bá mú màálù wá wípé ẹ wọn wá di àwọn ò ṣe kinní kan mọ́, àwọn ò ṣe kinní kan mọ́, Ẹni bá mú màálù wá, nǹkan kan wà táwọn èèyàn wá ń ṣe tí ò dáa. Ẹ mú màálù wá, ẹ ní wẹ̀yìn wò mọ́. Bóyá bíi after 4, 5, 6 months, ọwọ́ àṣẹ wa dé, ẹ mo mú màálù wá lọ́jọ́ báyìí. Ẹ dákun, ṣé mo jẹ́ ọ̀dọ̀ mi, mo jẹ́ kára ni àbẹ́mi ní mọ̀ fún màálù ló ń jẹ? Kí n tèmi bẹ́ẹ̀. Tó o bá mú màálù wá, ó máa wẹ̀yìn ẹ̀ wò, ó máa wá fún lóúnjẹ. Tí Fúlàní ò bá yọjú, ṣé mi ní lọ́mọ fún màálù lóúnjẹ ni? Àbáwọn ọlọ́pàá mi tó wà lẹ́nu iṣẹ́ ni màá máa ní kọ́ máa wọnú gbó lọ́mọ fún màálù lóúnjẹ. Ọkàn gbé màálù wá sọ́lẹ̀ gbùrù ọlọ àárí ọmọ ìmí ẹ Fúlàní mi àdé àní màálù òun lélẹ́yìí nǹkan kan ìgbà wo ló mú wá? Àwọn ọmọ ló ń treat case màálù, èmi kọ́ ni IPO. If you bring any cow, sọ fún IPO pé èmi mo gbé wá o, ìwà máa fún lóúnjẹ o. Màmá kan wá da ewúrẹ́ sí ọ̀dọ̀ mi, ewúrẹ́ sì fẹ́ lo oṣù 2, wọ́n sì fẹ́ kú tán lórí ìdúró. Ṣé mi ní máa lọ wọnú gbé lọ jẹ́ lọ fún ewúrẹ́ lóúnjẹ ni? Àbẹ́ mi kí ni tèmi pẹ̀lú ewúrẹ́? Àmọye màálù tó ti kú sórí ìnàró wa ń bẹ̀ yẹn nígbà tí ò bá ró jẹjẹ kò rómi mú àsomọ́lẹ̀ ń bẹ̀. Ìwọ tó gbé màálù wa ò yọjú, ààrí Fúlàní. Bóyá after bí 6, 7 months ó wà sí àdé, mo gbé màálù wa lọ́jọ́ báyìí. Ṣé owó wa gbé màálù sọ mi ní àbí ọ̀dọ̀ mi jẹ́ kára? So ṣé ẹni tá a bá ń ṣe nǹkan, ẹ̀yẹn máa wò pé àwọn ọlọ́pàá yìí, èèyàn kan náà ni àwọn náà, uniform lọ yàtọ̀. Ẹ má rò bí bóyá you expect every miracle from the police. It's not possible. Aráàlú náà, ẹ̀yin náà nípa tẹ́kù kí a lè ṣe gbogbo ẹ̀ kó lè bá ṣe, kó lè bá rí bó ṣe yẹ kó rí. Tẹ́ bá mú ẹranko wá, ìwọ náà máa wádìí, ìwọ náà máa wá, máa yọjú. Ẹran àti ìrì o, ó mú bàbá kan mú ẹran wá lọ́jọ́ sí. Mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, mo padà rìlíìsì àgùntàn. Àgùntàn ńlá ló gbé wá tó lọ boko ẹ̀jẹ̀, lọ́wọ́ boko ẹ̀jẹ̀ ààrẹ ní tó lágùntàn títí tí ó sì bọ́ àgùntàn yẹn for more than one month. Lójoojúmọ́ ló ń gbóúnjẹ wá àtomi. Nígbà tó yá, mo wá pè é, mo ní ààrẹ tó ní, ṣé o lè sin? Olóhùn lè sin gbà di sin ààrí ààrẹ tó ní, tó ó ti di tiẹ̀ nìyẹn, kọ̀ọ̀kan mi. So lórí tí bàbá yìí sọ wípé àwọn ta màálù nǹkan kan sórí èyí tá a ṣe nísìn, ó wá síbí nísìn ọ̀sọ́ a dẹ̀ help ẹni discretion ní gbogbo nǹkan. Ká tó lè dispose anything, a gbọ́dọ̀ gba court order, torí tá a bá dispose ẹ̀ tán, tẹ́ni tó ní bá dé, yóò ó lè di problem. But because of your persistent pressure pé ká help ẹ wá tóbìnrin yẹn, mo pe Seriki Jamiu, òun ni Seriki wọn, mo ní ààrí Fúlàní tó ní kinní, bó o la ṣe fẹ́ ṣe àwọn pípù yìí, owó náà yá tó fi ń dáko, báwo la ṣe fẹ́ help wọn? A ní kó lọ wáyàn wá, ẹ̀yin náà lọ wáyàn wá tó rà á. Dẹ wọn, mo ní kó ṣe así méjì ẹgbàláyè Fúlàní, ẹ̀yin náà inú làyè tó kù, Fúlàní tún gé méjì pé fún ẹfọ́tì àwa náà káwa náà gbà, then ìyókù yóò wà lọ́dọ̀ àwọn. Tí ẹni tó ní màálù bá wá padà yọjú létà, àwọn ọmọ báwọn ṣe sọ̀rọ̀, ó wá ń sọ nísìn pé ẹ wọ́n gé méjì, wọ́n ṣe kí wọ́n pé lọ́jọ́ mi nísìn, I will not do that again. Màá ní kó dúró kí n gba court order. Ṣó yẹ yín? Ibi tọ́lọ́pàá bá ti ń try láti help èèyàn ló ti máa ń ní problem. Honestly, tó ti máa ń ní problem nìyẹn. Nísìn ìwọ sọ nísìn àsìfẹ́ ni pé mo kàn mọ́mọ́ pàṣẹ lọ́wọ́ ara mi. Ọ sọ wípé ojoojúmọ́ ló ń wá sọ́dọ̀ mi tó ń bẹ̀ mí ká help ẹ. Wo bó ṣe sọ nísìn. Ṣọwọ́ tó bá dọjọ́ mi nísìn tí bá ní mi ò ṣe, wàá ní mo burú. So ẹ jẹ́ ká máa ṣe rí n tí ò bá yéèyàn béèrè. Kò sí ẹni tó dàgbà ju education lọ. Bí mo ṣe wá, mò ń béèrè. N tí ò bá yé mi, màá tún pe àwọn tó jù mí lọ ní rank, màá béèrè, wọ́n dẹ̀ là mí, wọ́n dẹ̀ tọ́ mi sọ́nà. Then mo ń dáhùn ni. So lórí ọ̀rọ̀ bàbá, Bàbá, lórí ọ̀rọ̀ yín wípé àtìgbà tí mo ti dé, mi ò wá sọ́dọ̀ yín, mi ò ṣe gbá, mi ò ṣàwo. Ṣe rí ní tó bá mọ́ oníkálukú lára ni ṣòye yín ṣòye lórí ìyẹn? Bàbá, ẹ má take your offence. I don't go to people's house. Ṣòye yín ní tó bá mọ́ oníkálukú lára ni. Èmi wọlé yẹn káàkiri. Tí n bá nídìí yín, tí mo mọ̀ pé bàbá, mo nídìí yín, màá wá bá yín. Ẹ ṣẹ̀ mí, mi ò ṣẹ̀ yín. Ẹni tó lè sọ pé mò ń wá sọ́dọ̀ gbogbo gbà nílẹ̀ yìí, òun ni kábíyèsí, because of his position. Torí n tí wọ́n sọ fún wa nìyẹn pé we should, kábíyèsí is the major stakeholder and chairman. Wọ́n ní ká máa liaise pẹ̀lú wọn. Lóòótọ́, you are a community, I mean, PCRC chairman, whatever whatever. Mo agree, I'm not disputing that. Ṣe understand? But tí n bá nídìí nǹkan pẹ̀lú yín, I will call you, tàbí kí wọ́n bá yín. Tẹ́ bá nídìí nǹkan pẹ̀lú mi, ẹ bẹ́ẹ̀ wá sọ́dọ̀ mi pé DPO báyìí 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 báyìí, èyí tó bá jẹ́ kí n profile solution or suggestion, máa sọ fún yín. Bọ̀ pé tẹ́ bá dúró ní dúró pé ẹ mi ò wá, ok, èèyàn mélòó mo fẹ́ wọlé ẹ̀? Alága ni kálága náà wọ́n bínú pé ń wọlé àwọn. Ṣebí chairman community ni, àwọn community stakeholders ni. Ṣé mo dọ́dọ̀ yín rí? So èèyàn mélòó mo fẹ́ wọlé ẹ̀ nígbà tẹ́yìn nìkan bá bínú pé ẹ mi ò wá, èmi ò ṣe kíní kan? So please, kí ó yẹ yín, ẹ dákun. So ṣe rí, ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé tí màálù bá jẹko, pé ká mú olórí wọn fún màálù tó jẹko. Ṣe rí, òfin ò rí báyẹn, òfin ò rí báyẹn. Ẹ máa sọ pé máa ń tẹnu mọ́fin, òfin ò rí báyẹn. Èèyàn jẹko, ẹni ká lọ mú lórí wọn, ọlọ́mọdé àdáràn ó kẹ́nìkan rob nísìn nílẹ̀ yìí, wọ́n ní ká lọ mú alága pé yóò lọ provide ẹ̀. Mélòó lálága mọ̀? Ilé èèyàn mélòó ló mọ̀? Ṣé n tá a lè ṣe ni pé wá, wọ́n jẹ oko mi báyìí, màálù tó ń mú wá ní ọ̀ Fúlàní tó ń mú wá ní, bó la ṣe fẹ́ gẹ̀ tiẹ̀? N tá a máa ń ṣe pẹ̀lú wọn nìyẹn. Yóò lọ béèrè lọ́wọ́ nìyẹn, Fúlàní tó máa mú wá, wọn ó jọ ṣèdè, ta lọ̀gá rẹ̀, ta ni gbogbo ẹ̀. Òní ràn wá lọ́wọ́ láti lè wá ọ̀gá rẹ̀. Àgbẹ̀ míì tó mú Fúlàní wá sí ọ̀dọ̀ wa gan kò mọ̀, kò mẹ́ńtó ẹyẹ tó su Fúlàní, àwa gan ò mọ̀. Ṣé nǹkan mú Fúlàní kan junu cell ni for how many? Òfin dẹ̀ ní 24 hours ló fún wa mọ́. Tẹ́wọ̀n bá kú sínú cell mi within outside 24 hours, wàhálà ni. Ṣé àgbẹ̀ tó mú Fúlàní wá, tí Fúlàní kú sínú cell mi, ṣé òun yóò rescue iṣẹ́ mi? So nígbà tí a bá rí ẹni, á pe àwọn olórí wọn, ẹ bá wa wá, wọ́n wá, wọ́n á yanjú ẹ̀. Ó ní period tá a lè detain yẹn mọ́ lórí malicious damage, for God's sake. So ẹ máa ronú tàwa náà pé àwọn ọlọ́pàá làwọn ilé náà, òfin ló guide iṣẹ́ wa. Tó bá gbọ́ iṣẹ́ tí òfin guide jù láyé yìí, iṣẹ́ ọlọ́pàá ni, iṣẹ́ ọlọ́pàá ni. Ìwọ tó bá jẹ́ kófin máa rìn, báwa ṣe lè ṣe, àwọn ò lè ṣe báwọn Àmọ̀tẹ́kùn ṣe ń ṣe, àwọn ò lè ṣe bẹ́ẹ̀ torí òfin ló guide ẹ̀. Torí wọ́n mọ nígbà tí lọ́ọ̀yà bá nàró rẹ lórí kíní, tó bá da question bù ọ, ẹlòmíì ó lè ṣubú lulẹ̀ nígbà tí ó bá torí rẹ ò bá pé tó mọ tó ṣe. So to avoid that embarrassment, we must be guided. Whatever action tí yẹn bá ṣe, jẹ́ kí òfin recognize yẹn. Àwọn ọmọọṣẹ́ lè ṣe kí n bẹ̀bẹ̀ fọmọṣẹ́, ṣùgbọ́n ta ni ó bẹ̀bẹ̀ fún mi? Táwọn ọmọọṣẹ́ bá misbehave, tí ẹ̀ bá wá complain, mo lè dọ̀bálẹ̀ kí n bẹ̀ ó ń tì, kí ni ká ṣe, bó o láṣẹ yanjú ẹ̀. Ṣùgbọ́n ta ni ṣé ọmọọṣẹ́ ni ó wà bẹ̀bẹ̀ fún mi? So I must be guided.
By my actions and inactions. So kí ẹnìkan máa tẹ̀lé fúnra àti sọ yẹn. Then lórí pé tí àgbẹ̀ bá ti kéré oko ẹ̀, ẹnìkan ló béèrè lẹ́ẹ̀kan pé ṣé Fúlàní ní agbára àti wọbẹ̀? Kò ní àṣẹ àti wọbẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn wa tó máa ti dáko, tó máa ti kéré oko bẹ̀, àwọn àti Fúlàní wọ́n máa ń bargain, wọ́n máa ń ra oko. Wọ́n lè ra oko míì 20,000, 25,000, kìíní kan thousand, àárín ara wọn nìyẹn. Then tí Fúlàní bá ti wá pé Fúlàní wá mọ̀ọ́mọ̀ ó wọbẹ̀ without your consent, gẹ́gẹ́ bí nǹkan tá a sọ, ká bẹ̀rù Ọlọ́run. Ẹlòmíì ti harvest oko rẹ o, ó mọ̀ kó n ti harvest ẹ̀, yóò wá dé, yóò ní Fúlàní ló jẹ gbogbo ẹ̀, wọ́n gba 1 million. Ẹ wà ní kọ́lọ́pàá ó gba 1 million fún ọ, kò possible. Mo sọ fún àwọn ọmọ mi, tí àgbẹ̀ àti Fúlàní bá ń bargain lórí ọ̀rọ̀ iye owó tí wọ́n san, don't be a partaker, má dá sí. Yẹ kó jọ yanjú ara wọn, kó yanjú ẹ̀, iye tó ní tí wọ́n bá jọ gbà lọ́wọ́ ara wọn, because tó bá dá sí, Fúlàní ọlọ yóò ní ọlọ́pàá ló fi agídí fún òun lórókùn lọ́rùn pé kó wọ́n san yẹn báyìí fagbẹ́ ọ. Àgbẹ̀ náà ní Fúlàní fẹ́ fún mi ní 1 million o, ọlọ́pàá ló ní dandan dandan kó fún mi 20,000. So that is why mo ní ẹ má máa dá sí. Ẹ jẹ́ káwọn méjì tí wọ́n bá gbọ́ra wọn yé. Compile your case file, minute your case file to me. I will ask you to charge the case to court. I will remove my hand. Tó ti yé yín? So bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn. Kò sẹ́ni tó ń support Fúlàní. Then Fúlàní pé Fúlàní ni ló ń da màálù sí oko lálẹ́, mo sọ ọ́ lẹ́ẹ̀kan, wọ́n ń ṣe ẹ mọ̀, mo fi sọ lẹ́ẹ̀kan tẹ́ bá rántí, mo ní ṣe àgbẹ̀ ó sùn oko ni nítorí pé òun dáko kí Fúlàní wọn bá da màálù wọbẹ̀ lálẹ́? Tí Fúlàní bá da màálù wọbẹ̀ lálẹ́, tí Ọlọ́run bá fún yín mú ẹmu ẹmu wá, ṣé ok, Fúlàní jẹ oko, ṣé mo mọ Fúlàní? Fúlàní mélòó mo mọ̀ lẹ́yìn àwọn olórí wọn kọ̀ọ̀kan tá a máa ń rí lò? Ṣé mo bá report fún mi pé Fúlàní jẹ oko lálẹ́, ṣé wàá lọ máa mú gbogbo Fúlàní tí n bá rí ni? Kò possible. Àbí wọ́n ní màálù Fúlàní dá ma, ṣé lóòótọ́ orí ọ̀nà? Ẹ mọ̀ pé National Assembly fẹ́ gbé òfin kan jáde ńsìn. Ẹ mọ̀ pé Fúlàní náà ni olórí wa, wípé ibi oko kọ́ máa fi ọ̀nà màálù sílẹ̀. No, ah. Mo ní wọ́n fẹ́ ṣe é, wọ́n ti fẹ́ ṣe é. Tó bá ṣe é, tó bá dòfin, kò sí nǹkan tá a lè ṣe sí. Tí wọ́n bá ṣe é, tó bá dòfin, kò sí nǹkan tá a lè ṣe sí. Tí tó o bá dáko, tó o bá fààyè lẹ̀, tí Fúlàní bá wo oko rẹ̀, tó bá fi ẹsẹ̀ ba ogbó ẹ̀ jẹ́, wọ́n ó béèrè pé ààyè ọ̀nà tó fi lẹ̀ dà. Òfin là ń sọ náà, òfin là ń sọ now. Ṣe rí open grazing law, Ọ̀yọ́ State ti ṣe, ṣùgbọ́n àti rí copy. Wọ́n ti ṣe. Ní ọjọ́ Sunday, mo wà nílé majority leader Sanjọ́, mo béèrè lọ́wọ́ ẹ̀, ó ní àwọn ti ṣe, ṣùgbọ́n Governor Ṣèyí Mákindé ò tí ì sign ẹ̀ kó dòfin. Tó bá ti sign ẹ̀, tó bá dòfin, definitely wọ́n ó fún commissioner of police wa ní copy, yóò disseminate copy yẹn fún our DPOs. Oníkálukú ó ní copy. Tá bá ti ní copy yẹn nísìn, ìwọ tí Fúlàní bá jẹ oko rẹ, tó bá wá, á ṣíwèé òfin báyìí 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 báyìí, ẹ̀sùn ìyà tí ó jẹ ní àbí fine tí ó jẹ tó bá dé court. Tóun náà bá ti rí, tó ń kà á fún, tóun náà rí, tó ti rí pé ìjìyà ń bẹ fún kíní tòótọ́, tí àgbẹ̀ bá níye tó wọ́n gbà ní, tẹ́ bá jọ bargain pẹ̀lú dọ̀bálẹ̀ ni ó fi fún yín. Ó ti mọ̀ pé tóun bá dé kóòtù, òun lẹ̀ wọ́n ni. Ṣùgbọ́n àti ìrí document yẹn.
Tó bá jáde, òun làwa náà ó máa lò tá a fi mọ prosecute farmers, herders issue. So láì tí ì sí yẹn, ẹ jẹ́ ká ní sùúrù, ká máa manage wọn, torí àwa náà la gbà wọn sọ́dọ̀. A lè ní Fúlàní jẹ oko nísìn, kó bá Fúlàní lóko rẹ, kó mú àdá kó hán orí ẹ̀. Ìyẹn ti kọjá Fúlàní jẹ oko mi tí mo ń sọ fáwọn èèyàn nìyẹn. Ìyẹn ti kọjá ẹ̀. Ẹ̀fọn ò lè jẹ́ ọ́ nísìn kó wá mú sledge hammer kó ló fi pa ẹ̀fọn. Ọ̀rọ̀ Fúlàní dàbí àmúkúrù tó bà lẹ́pọ̀n ni o. So báà ni ẹ ṣe rí yẹn. So lórí pé justice delayed, ẹnìkan sọ̀rọ̀ justice delayed lẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ justice yẹn kì í ṣe ẹjọ́ tiwa, kì í ṣe ẹjọ́ anybody, ọjọ́ àwọn adájọ́ ni. Àwọn náà ni wọ́n ń delay justice ara wọn. So ńgbà tí all witnesses ò bá ti pé inú case, adájọ́ ò kàn lè gbé ìdájọ́ kalẹ̀. So ńgbà tí adájọ́ bá complete, tó gbọ́ hearing, tó ṣe gbogbo ẹ̀, tó oníkálukú ti submit evidence, facts, gbogbo ẹ̀ ti pé, ni ó gbé ìdájọ́ kalẹ̀. Ìbá àtọdún 10, ìbá àtọdún 15, wọ́n gbé ìdájọ́ kalẹ̀ náà ni. So lórí ọ̀rọ̀ community policing tẹ́ sọ sà, kì í ṣẹjọ́ wa. Ṣe rí àwọn èèyàn ìfarabalẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ. Nígbà tí wọ́n máa gbà wọ́n, ní tí wọ́n gbà wọ́n fún ni pé ọlọ́pàá ò sọ pé àwọn ò máa sanwó fún wọn. Nígbà tí wọ́n gbà wọ́n, ní tí wọ́n sọ fún wọn ni pé ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ tí ń ṣe bí iṣẹ́ ọwọ́ nǹkan kan ni àwọn fẹ́ gbà. Ní tí wọ́n gbà wọ́n sí ni wípé àwọn ni wọ́n mọ àpàdé àlùdé ìlú wọn, pé kí wọ́n máa fún wa ní information. Àwọn náà dé nísìnyí, wọ́n ní àwọn ń fẹ́ owó, àwọn ń ṣe kinní kan kankan. Nígbà tí IG wá sí Kwara State, tí wọ́n béèrè question yẹn lọ́wọ́ IG, ní ìwé tó gbé yín kalẹ̀ kò sọ pé káwọn máa sanwó fún yín. So nítorí sọ fún wọn ni pé ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ ni. Ẹ rí i pé nígbà tẹ́mi dé síbí, èmi mo ní kó máa dà wọ́n mọ́ patrol, mo ń dà wọ́n mọ́ traffic, pé káwọn náà máa rí nǹkan kan máa mú lọ sẹ́nu. Tó bá mú formation wá, tá a bá ṣe case, tí kì í bá ṣe case tá a fẹ́ gbé lọ court, tó bá gbé case tí a ti yanjú ẹ̀ lára ara wa, àwọn náà ó gba nǹkan, wọ́n ó fi jẹun. So lórí ọ̀rọ̀ wọn, ìjọba ló lè dáhùn fún. Lagos State government ń fún wọn lówó, ṣùgbọ́n Ọ̀yọ́ State ò ṣe àti mount pressure títí títí, no way. Ìgbà tí Honourable Jídé wálé lọ́jọ́ sí, wọ́n lọ bá wọ́n bá sọ ìyẹn náà ní ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni pé tóun bá dé Àbújá, òun ó ṣiṣẹ́ lórí ẹ̀. So bọ́rọ̀ community policing, mo sọ fún wọn lọ́jọ́ sí, nígbà tí fọ́ọ̀mù ọlọ́pàá jáde, àwọn kan wà ní training sí, set kan tún ti dúró báyìí. Táwọn yẹn bá pa, torí ìjọba ní ká gba 40,000 kí election tó dé. So wọ́n ti parí, wọ́n screening àwọn kan, wọ́n ṣe lọ́rọ́ bá tó máa parí. Táwọn tó wà ní training bá parí, àwọn yẹn náà lọ. Mo sọ fún wọn, mo ní ẹ lọ gba fọ́ọ̀mù. Wọn ò lọ gba fọ́ọ̀mù. Àwọn kọ̀ọ̀kan nu wọn lọ gbà. Mi ò ìkọ́ wà pé kan lọ gbà tí mo bá sáyẹn kìíní ẹ̀, bóyá bí ẹyọ kan méjì. Àwọn kan lọ gbà nítorí tí ò dẹ̀ mẹ́lòmíì lọ gbà, bóyá kò ní certificate àbí age ẹ̀ lè ti kọjá, torí maximum, minimum of 18, maximum of 25 ni tó ti yé. So kò sì ṣe é parọ́, torí wọ́n ó béèrè NIN kìíní ẹ̀hẹ́n. So ẹ mọ̀ pé èjì wà ń bẹ̀, so wọ́n dẹ̀ ti fi sínú kọ̀ǹpútà, so o ò lè parọ́. Ìgbà kan lè yan oníkálukú, nígbà tí wàá ìgan máa join, a reduce age wa ni, ṣùgbọ́n kò sí yẹn mọ́, because ìmílẹ̀ tó bá ti slot in kíní ẹ, tí o bá ti bá kíní information tó wà ní bí NIN ẹ mú, kọ̀ǹpútà ó reject ẹ ni. So bí ọ̀rọ̀ tí wọ́n ṣe rí yẹn.
Ṣe rí, mo tún fẹ́ hámà lórí ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́ẹ̀kan pé àwọn ìlú wọn ò fẹ́ sòótọ́ fún mi ní wọ́n lè mi tẹ̀lé Fúlàní. Ẹja bẹ̀rù Ọlọ́run takùlà, because èmi bí ẹnìkan o máa sọ ńgbà mi, màá ní kọlọ́hún ó dá mi lẹ́jọ́ iṣẹ́ ọwọ́ mi. Tí n bá ṣe rere, kọlọ́hún ó dá. Tí n bá ṣe bí, kọlọ́hún ó dá fún mi. Yes, because ọ̀rọ̀ iṣẹ́ wa yìí, tó o bá wà very careful, you will step on toes, because bí ẹlòmíì ṣe máa view issue ó yàtọ̀ sí tí ó wà ní ìwé òfin. Èmi ò sì lè ṣe nǹkan kan tí ò sí ní ìwé òfin pé ẹ bá ń bend kínní. Tí n bá bend ẹ̀, táwọn ẹlòmíì bá gbé tó ń bá fẹ́ straight yẹn kọ́, ṣé wọ́n ní discover pé mo bend ẹ̀? Mo fi ọ̀rọ̀ Abba Kyari tó jẹ́ ọ̀gá wa, mo fi ṣe example lẹ́ẹ̀kan. Cocaine tó lọ tà jọ, off record please. Tí nǹkan mi bá ṣẹlẹ̀ sẹ́nu mi lónìí, ah, Ọlọ́run, kí ló jẹ́ pé èmi ò lè ṣẹlẹ̀ ṣáà challenge ẹ̀ nìyẹn. Ṣó yẹ yín? So tí a bá ṣe anything tí ò bá dùn mọ́ yín nú, ẹ̀yin lẹ fi wá síbẹ̀. Owó aráàlú náà fi san salary fún wa. Tá a bá ṣe nǹkan tí ò bí yín nú, ẹ̀tọ́ yín, ẹ wá bá wa. Lórí ọ̀rọ̀ kára ní ọjọ́ sí ti ṣẹ̀pẹ̀tẹ̀rí, wọ́n láwọn ọmọ mi ń dà wọ́n láàmú lójú ọ̀nà nǹkan kan. They came to me, mo dẹ̀ wọ́n wọn, ìní ẹ mú wá fún mi o. Tẹ bá lálàlú bá ń complain pẹ̀ ń dà wọ́n láàmú, ní tí Ìbàdàn ó fi blame mi, màá ní káwọn monitoring wa mú yín. Wọ́n ó mú yín, wọ́n á sì mú yín lọ. Tó bá mú yín lọ, nítorí kálukú bá bá jáde yóò kọ̀ wá. Tó yẹ yín, tí àwọn ọmọ mi bá ṣe nǹkan tí ò dáa, wọ́n lè yẹ mọ alájá kó na ajá rẹ̀. Táwọn ọmọ mi bá ṣe tí ò dáa, ẹ wá sọ fún mi. Ó sì jẹ́ mi náà mo ṣe tí ò dáa, ẹ sọ fún mi. Ìdí tí mo fi ṣe, màá sọ. Tí bá rẹ̀ náà bá dẹ̀ rí pé mo ṣàṣìṣe ni, màá ní ọ̀dà ọ̀rẹ́ mi, má bínú, bó o láṣẹ yanjú ẹ̀. So èmi ò ṣe ẹnìkan tó ní ìgbéraga. Mo free with anybody. So tí bàbá fi ń blame mi lẹ́ẹ̀kan, mi ò bí ìyẹn, ìwà mi ní sí yẹn, mi ò bí tèèyàn. Tẹ bá tì náwó lọ́la nísìnyí, ẹ rí pé ń jókòó síbẹ̀. Nígbà ọmọ bá ṣe òkú bàbá rẹ̀ lọ́jọ́ sí, mo jókòó síbẹ̀, mo múra bí àwọn kìnìún àjọ àbí bàbá, mo náwó, a ṣe gbogbo ẹ̀. So èyí tí mo am for everybody. Ìwọ̀n yẹn Fúlàní láàyò, mo ò sí màálù ìní màálù lọ́dọ̀ Fúlàní kankan débi pé bóyá ètò rẹ̀ ni mo fi ṣe bẹ́ẹ̀. No. So bóyá àyè ìṣe wà ní.
DPO, ìkẹ́ tó yé wa léde ni pé tí ọmọ ìyá méjì bá wọnú yàrá, tí wọ́n bá rẹ́rìn jáde,
Wọn sọ tó fúnra wọn.
ká dé báyẹn, àbọ̀ ọ̀rọ̀ wọ́n sì ló tó fún làákàyè. Ó sì dùn wá pé Yorùbá lẹ́yìn náà, gbogbo ohun tí àwọn yẹn wá sọ, ẹ ti fún alẹ́ sí lọ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n èyí tó bá ṣe ń ṣàtúnṣe ń bẹ̀, ẹ bá wa ṣe. Ọlọ́run jẹ́ kí ilé àtọ̀nà ẹnìkan ó bàjẹ́. Ẹ rí i pé ó gún alẹ́ mi, àwa la lọ bá kábíyèsí lálẹ́ àná la fi sọ bẹ́ẹ̀. Ẹ bá wa sọ fún kábíyèsí òlu, iṣẹ́ tí ìlú rẹ̀ wà nìyẹn. Tí DPO bá wálé ní wọn gbọ́dọ̀ lásojú wa.
Gbogbo ìgbà yẹn Ògbómọ̀ṣọ́ ìwà ká ṣe kí ní àkàrà bọ̀.
Nítorí àwọn èèyàn wá láwọn ní èrò lọ́kàn táwọn fẹ́ sọ fún yín. Tójú wa gangan ní kábíyèsí ń pè yín. Tó wàá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú pátá, nítorí pé àháìdì ohun tí ń bẹnu wa àsọjáde lágbá Ọlọ́run ìlú yóò sì mọ̀ tẹ̀síwájú. Àwọn tó bá lóun ó ba tiwa jẹ́, Ọlọ́run ó bá wa mú wọn. Nítorí pé nǹkan tá a gbójúlé tí gbogbo wa ń jẹ òun náà ní sí oko. So káwá ṣiṣẹ́ fún ìdí ọdún kan kẹ́nìkan kẹ́ẹ̀dé yọ̀ kẹ́kọ̀ọ́ gba ogun ẹ̀jẹ̀.
Ẹ rí i pé tí ẹ bá mú àdá lọ ọkàn yẹn kò sí ohun tó yàn lè fi àdá yẹn sá. Iná ló fi dàbí kápá àwọn yẹn ń sọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀. So adúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ òfin àti gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, àwọn náà gbọ́. Ọlọ́run yóò mọ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn ìlú ní ká kí fún ìpọ́nwálé àti wíwá sí ìpàdé. Lágbára Ọlọ́run, ọkọ̀ ọba àdá ọba kò ní sáyín lẹ́sẹ̀ o. Ìlú náà sì dé bàjẹ́ láéláé. Á fi àsìkò yá yọ̀ǹda yín látàárọ̀.
Ọmọ ti sọ yẹn, ọmọ fẹ́ sọ ní ìwé ọmọ náà nìkan gẹ́gẹ́ bí ọ̀gá tó abẹ́kẹ́ yẹ kó sá àjọ sọ́ọ̀tà tó ara wa ni.
Ló bá fẹ́ lórí báyìí fún ìpàdé òkè. Information center láti ṣèpàdé ọ̀la o, ọjọ́ kó o. Ẹ má ti lọ ọ̀rọ̀ tí parí.
Mo kí aṣojú kábíyèsí lẹ́gbẹ̀gbẹ̀ ìgbìmọ̀, mo kí wa a kú ilé. COVID-19 bá a ṣe fetí gbọ́ náà lámọ̀ fetí gbọ́ ànífojú wa rí báyìí lágbára Ọlọ́run. Ẹ nípa ọ̀rọ̀ omi ẹ̀rọ, mo ti wà níbi tẹ́lẹ̀, wọ́n gbé mi lọ. Mo ṣẹ̀ṣẹ̀ tún dé níbi oṣù kan sẹ́yìn nísìn. Àwọn irinṣẹ́ wa tó bàjẹ́, wọ́n ti wá láti Ìbàdàn láti wá bá wa ṣe, láti lè jẹ́ kí a máa rómi pọ́ǹpù sí gbòòrò. Irú jẹnẹrétọ̀ wa nísìn, wọ́n ti wá láti Ìbàdàn, wọ́n ti ṣe sáfíìsì rẹ̀. Àwọn ẹ́ńjìn wa tó bàjẹ́, wọ́n ti ń bá wa ṣe, torí oṣù kan ní tẹ̀mí ṣẹ̀ṣẹ̀ tún padà wá síbí yìí láti ibi tí mo wà tẹ́lẹ̀. Ẹni tó wà ń bí yìí, wọ́n ti gbé kúrò, wọ́n ṣẹ̀ tún gbé mi wá. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, mo fi ń dá ọ lójú pé láìpẹ́ kójò tó dé, àmọ́ rómi mu. Gẹ́gẹ́ bí alága ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn san gbèsè 2 million àbí nǹkan fún wọ́tà, kì í ṣe pé local government yìí nìkan, gbogbo local government lọ́yọ̀ State ni. Owó yẹn ó ti pẹ́, kì í ṣẹgbẹ́ 30 years ní gbèsè tí wọ́n sí fáwọn local government yẹn tí wọ́n ti jẹ nípa public tap. Kì í ṣe omi tí wọ́n fà wọlé o, public tap. Irú kìí sí tí mo wà ń sìn, nǹkan bíi 210 ní public tap tó wà ń bẹ̀. Irú bíi sì nígbà mo wò ó, nígbà mo kọ́kọ́ wà ń bíi tí bí yóò pé 50 tẹ́lẹ̀. Nígbà mo wá lákọ̀ọ́kọ́, ó dàbí pé omi lọ sẹ̀pẹ̀tẹ̀ rí, wọ́n láwọn ò fi omi mọ́, wọ́n ní ká gé kúrò, wọ́n sì gbé omi wọn kúrò ńgbà yẹn lèmi fi dé ba. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, á padà sí máa fún yín ní omi tí ó tẹ́ yín lọ́rùn tẹ́ mọ̀ mu. Kọ́lọ́n lẹ́dùnmarè kó ràn wá lọ́wọ́. Ẹ sì túbọ̀ mọ́ gbàdúrà fún wa. Ìjọba, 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 hey, tó àwọn ó gbìyànjú agbára wa, kọ́lọ́run ràn wá lọ́wọ́ kò jẹ́.
Ọ̀dà á rí pé ojú odò yẹn náà tún ti dí náà, so ojú dáàmù yẹn ti dí. Wọ́n dẹ̀ wá tó jẹ́ chairman kíní water commission báyìí náà wá àrí àbùkù kan láti gbà yẹn àwọn ọmọ yẹn ní commission tó ti ẹ̀fọ́ lórí ẹ̀.
Owó ṣẹlẹ̀ ni pé tẹ́ bá rántí ìpàdé kan tí mo wá kí n tó kúrò ń bí gbàbí mo ṣe dé láti 2014, lèmi kan ti ń try yìí pé odò yìí pé kí wọ́n kó. Ẹni tó gbaṣẹ́ fún mi náà, ẹnì kẹta tó gbaṣẹ́ fún mi lẹ́ni tó wá sí ìpàdé bí yẹn, òun náà sọ ni mo fi sọ pé ọ̀rọ̀ ìjọba kì í yá. Èmi kẹ́ bó ṣe dé ìmọ̀ tuntun kọ̀wé pé kí wọ́n bá wa kó dí. Bó ṣe rí ní kì í sí gbogbo odò, bó ṣe rí káàkiri nìyẹn. Bẹ̀tí bí yìí ó dí ọ̀pọ̀, ó tiẹ̀ ti fẹ́ pa ojú omi dé kan tá à ní rómi mọ́. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbẹ́tì gan bóun náà ṣe rí ni wọ́n kọ̀wé kọ̀wé títí. Ọlọ́run nìkan láàmú bẹ̀ báyìí lórí rẹ̀. Wọn ò tí ì gbégbé a ti sọ fún ọbẹ̀ tí ò tí ì dìjọba ò tí ì gbégbèsè lórí ẹ̀. Bíi 3 weeks ago gan bọ́ ẹ water chairman gẹ́ wá sílẹ̀ yìí.
Starting point ibẹ̀ lágbo àmọ́dún 20 ní àgbà àmọ́dún ọmọdún 20 starting point lọ́wọ́. Kò pé 15 Ṣé 10 ni àbí márùn-ún àbí 15? Àkọ́kọ́ nìyẹn. Iye tó bá jẹ́ gẹ́gẹ́ standing pump ní bẹ́ẹ̀ ń gbòòrò àgọ́ àmọ́ yìí báyìí ni. Àkọ́kọ́ nìyẹn. Lórí àwọn standing pump tẹ̀sán ní ọ̀pọ̀ sún wọn níṣẹ́ ló ti ṣe báyìí. Ló ti wó nígbà tá a lè rọrùn fún wọn mọ́ nìkan láti gbé ọdún 2 tó bá kéré jù yóò ti fẹ́ tó bí 13 years. Ẹ ti pọ́ǹpù omi ságbá mọ́jú sí ìbá kúkú bá ọdún 8 ni tó mi wọ gbóra gbọ́.
Tó bẹ́ẹ̀ bàbá. Tó bẹ́ẹ̀ inú àkọọ́lẹ̀ tèmi bá October 2019 wọ́n pọ́ǹpù omi sí gbòòrò.
20 29 20 ẹni tó kọ àkọsílẹ̀ ní ìrọ́lọ́pa.
October, yes. 19 àní mo Yes, ó wà bẹ́ẹ̀.
Ẹni tó kọ àkọsílẹ̀ nínú tọ́jẹ́ ọ̀gá wọ́tà tó lọ lọ́lọ́pa. Sẹ́ni ẹ ti ṣiṣẹ́ bíbà yìí rí, ẹ tún padà wá, pípadà ẹ wá yìí ẹjọ́ kó nítumọ̀.
Ìgbà tí mo wá lákọ̀ọ́kọ́ nǹkan kò nítumọ̀.
Ó no, mo ní pípadà wá yìí kó tún nítumọ̀. Àtúnṣe fún dam, ẹni tó jẹ́ chairman board dam, wọ́n fẹ́ kẹsì gbìyànjú kẹfà lórí ẹ̀. Ẹni tó jẹ́ chairman board dam wà àbí wọ́tà rárá wọ́tà, wọ́n fẹ́ kẹ́ bá a sì gbìyànjú kẹ lórí ẹ̀.
Water, water, water.
At least ọwọ́ dam ẹ̀ kó wá dam ẹ̀ níṣẹ́ ó ti tó bí ẹ̀mẹ́rin títí wá dam àgọ́ àmọ́dú tí ó sì ṣe ní impact tí ó sì kẹ̀kẹ́ tó ti bẹ̀ yọ. So ìyẹn máa fẹ́ kọ́ bá ṣe mọ́mẹ́tì mi tí ọba wá, ẹ jẹ́ kí ìlú gbọ́, kí ìlú gbọ́, tí ìlú bá gbọ́ wọn ó lè kún lọ bẹ́ẹ̀ ọba tẹ jẹ́ òṣìṣẹ́ lábẹ́ wọn ọba lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ìlú ó lè fi gbogbo ẹnu ṣe àlàyé ohun tí ń ṣẹlẹ̀, yóò lè ṣẹnu àṣàlàyé sí ìlú ẹ̀fọn ìpínlẹ̀ yẹn bẹ́ẹ̀. Then àwọn ọmọọṣẹ́ yín, ẹ bá wa sọ fún wọn ohun tó bá yẹ kó ṣe nípa àwọn páìpù wa tó bá bẹ́ àbẹ́yìn kẹ̀kẹ́ bá wa ṣe, kó tó di pé omi ó bẹ̀rẹ̀ sí ni máa jáde. Ìkẹta, lára ṣe tẹ́ ẹ fẹ́ ta fẹ́ kẹ́ bá wa ṣe tẹ́ ẹ sì lè provide ẹni tó jẹ́ House of Assembly chairman on water, ọ̀dà àkọ́ ọ̀nàrẹ́bù wa bíbá yìí lẹ́yìn ọ̀nàrẹ́bù Rilwan, òun ni chairman house lórí omi. Wọ́n bá ti sọ́ọ̀fù ẹ̀, wọ́n bá ti lè sọ́ọ̀fù ẹ̀. Now lórí omi wa gan wà yìí o, tí ẹ mọ̀ fún wa nígboro gẹ́gẹ́ bí wọ́n ti sọ, àwọn àjọṣe tí ọba wà pẹ̀lú local government gẹ́gẹ́ bí owó táwọn ọmọ fún tí wọ́n bá ti fún ẹ jẹ́ kí lọ́ọ́ máa gbọ́ wípé tó nǹkan tí council promise wa o lágbó amọ̀dúpọ̀ àwọn ọmọ ṣe fún wa lórí pé kí lọ́ọ́ lè mọ dúró mi mú o, ẹ̀yin ò rí o, kẹ́mọ́ dákẹ́ sára ẹ dákun, Ọlọ́run kò lọ́wọ́.
Then ìdáhùn sí.
Nígbà tá a ti wà mẹ́, at least tí torí bí ọba yẹ pé ọ̀rọ̀ tí ó sọ ní alága, mo fẹ́ sọ fún pé alága kanṣu wípé kéde pé àkókò tí ọmọ àgọ́ àwọn ọdún nìkan bá jẹ́ alága kanṣu làwọn benefit omi, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀ ní ó jẹ́ kí n lè sọ̀rọ̀ yẹn. Nígbà ọlábì yìí ń bẹ ṣe mọ̀ pé every month ọ̀rọ̀ tí wọ́n á gbé kalẹ̀ pé 2 million gbé táwọn jẹ, òun ló fa ìjà láàárín àwọn àti ẹ̀yin. Ẹ bá ti parí ìpàdé bí wọ́n ti ń lọ yẹn nìkan mọ̀ lọ́ba wọn fẹ́ 2 million kí ni wọ́n jẹ. At least kò yẹ kí ohun tí ìlú ń benefit lórí omi náà ni ẹnì kẹ̀kẹ́ òpin kẹ̀kẹ́ ẹ̀ẹ̀mẹ́ta abẹ́rẹ́ ìyẹn lẹ́ni fún wa láàárín oṣù pé ẹ má jẹ́ kí owó ní ohun tẹ́ kú mọ́ emphasis lé lórí náà ni pé iná tí ń wá ògbé kò gbé kò gbé iná ẹ̀ ní káàtó fi ń san 50,000 lóṣooṣù tí wọ́n ti yẹn ẹni tí ń ra dísù fún yín pẹ̀lú owó ni. Ṣùgbọ́n gbà wọ́n sọ̀rọ̀ 2 million pé àwọn ti parí ìjà ẹ̀nì ni sẹ́wọ̀n kọ́rọ̀ 2 million ọjà wọn láyà pẹ̀lú àmọ̀ fún yín 50,000. Ohun tá a fẹ́ bẹ̀yìn fún ni pé wọ́n ti san gbèsè, wọ́n ti san tán. Tó bá jẹ́ wípé a ti bá wọn sọ̀rọ̀ nísìnyí pẹ̀lú àṣẹ Ọlọ́run, ohun tí wọ́n mọ̀ fún yín tí bí wọ́n sì mọ̀ ra dísù fún yín ni ẹ mọ́ fìyà omi jẹ ìlú o. Kí ẹnìkan mọ̀ wípé o wípé bóyá kí làwọn èèyàn yìí tiẹ̀ jẹ́ tàbí kí làwọn èèyàn yìí jẹ́ kò sí àánú. Ẹ jẹ́ kí ẹ jẹ́ sọ. Ìlú tí dáàmú ń bẹ, tómi ń bẹ, tá a wá romi tí omi ti jáde sí àárín ìlú ìjẹ́ sọ̀rọ̀ ọdún 3. Ẹ dákun, gbogbo káàtó ti gbà ní sí pẹ̀lú àṣẹ Ọlọ́run, wọn ó ti bá wọn ọmọ káṣílọ̀ wa, àwọn mẹ́mbà wa sọ̀rọ̀.
À ń ṣe lọ́wọ́ kò tí gbà. The same thing generator.
Àrò owó tí wọ́n láwọn san ni wọ́n fi ra bátìrì, torí oṣù èmi mo ṣẹ̀ṣẹ̀ ń lo oṣù kan tí mo padà débì ni mo bá gbogbo yẹn lẹ́nu bẹ̀ẹ̀. Lágbára Ọlọ́run àti mójútó láìpẹ́ àmì yóò yanjú. Then nípa ọ̀rọ̀ tí bàbá béèrè, ìrànlọ́wọ́ kan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni pé tí community bá lè kọ lẹ́tà sí water board, kì bá dára. Tẹ́ bá lè kọ lẹ́tà sí wọn pé tó odò bí yìí o, afẹ́ báyìí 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 la fẹ́ o. Then bẹ́ẹ̀ ṣe ń wá omi wọ Ọ̀yọ́, kí ló dé? Torí ọ̀pọ̀ ọ̀rọ̀ ẹnu mi ò gbà láti sọ. Ìmọ̀ kankan. Bẹ́ẹ̀.
Mójútó yẹn, because ẹ bá lọ wo àwọn wájú yẹn, ọ̀pọ̀ níbi tí àwọn màlúù ti bàjẹ́ tó jẹ́ pé ìgbẹ́ wọ́n ń yàgbẹ́ ṣe gbogbo ẹ̀sìn yẹn gan-an ta bá la ṣe náà ta rí tá mu kò jẹ́ nǹkan tó dáa tó. Ẹ bá ṣàtúnṣe lórí yẹn.
Tí ọba ọgbọ́n náà láàmú fi ṣe, mo ti gbóhùn tẹ́ ẹ sọ, à mójútó àti mójútó bẹ̀dá tún bọ̀ mójútó.